Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho kàwé, ṣùgbọ́n ó ka ọgbọ́n orí. Ìyẹn ni ọ̀rọ̀ tí àwọn èèyàn kan tí wọ́n fi ránṣẹ́ síta o. Wọ́n ní tẹ́ ẹ bá ṣàkíyèsí, Olóyè Sunday Igboho kò kàwé lóòótọ́, àmọ́ ọgbọ́n orí tiẹ̀ gan-an ó ju ti pòfẹ́sọ̀ tó lọ kàwé gboyè l'Amẹ́ríkà lọ. Kí ló fà á tọ́pọ̀lọpọ̀ fi ń sọ bẹ́ẹ̀? Wọ́n ní igbó aginjù eléyìí tí àwọn Fúlàní tí wọ́n jí àwọn olùkọ́ tí wọ́n jí wọn gbé kó lọ, igbó àìwọ̀, igbó tó ń ba gbogbo èèyàn lẹ́rù, Old Ọ̀yọ́ National Park, tíjọba ti kéde pé àwọn máa gbìyànjú láti gba gbogbo àwọn tí wọ́n jí kó sílẹ̀. Sunday Igboho ti kán lugbó o. Sunday Igboho ó kó oríṣiríṣi àwọn jagunjagun, ó kó wọn sẹ́yìn, àtọlọ́pàá àti gbogbo àwọn ìlú ẹkùn. Òun gangan fúnra ẹ̀ ló léwájú. Irọ́ ló ń pa ni, ẹnu ló ń jà ní. Sunday Igboho ó ti padà kán lugbó. Ó ló di dandan òun máa wá àwọn ọmọ tí wọ́n jí kó yẹn, ó ló máa wá wọn rí. Ṣùgbọ́n tó múnú ẹni dùn bẹ́ẹ̀ ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dàbí pé àwọn fúnra wọn, wọ́n ti fọwọ́ sí ìgbésẹ̀ fún Sunday Igboho láti torí bọ̀ láti lọ yanjú ọ̀rọ̀ náà. Kí ló fà á tí mo fi níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn ti kéde kónílé ó gbélé tó máa wáyé fún odidi ọjọ́ 2 ní gbogbo àwọn agbègbè tí ó súnmọ́ area yẹn. Mo rò pé lára àwọn ìdí, ó dá mi lójú pé lára àwọn ìdí tí ìjọba fi kéde kónílé ó gbélé, òun náà ni pé torí àìbá lè sọ, wọ́n lè pàdé àwọn bandits tá à ń sọ yìí, kó jẹ́ pé fire for fire òun náà ni wọ́n fi yanjú ẹ̀. Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó tún fara pa ní o. Ẹ má jẹ́ kó tún lọ́ọ́ máa yà yín lẹ́nu, torí àwọn kan tó ti ń sọ, wọ́n ní kí ló dé tí gómìnà tó fi kéde pé kó nílé ó gbélé, ṣáwọn ò ní lọ bí iṣẹ́ ni? Fáǹfààní ara gbogbo yín náà ni ìtìjọba ń wò nìyẹn pé Sunday Igboho àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn sójà ń bẹ nínú wọn, àwọn ìrú ẹkùn wà ń bẹ. Ọmọ òkú ni yóò yè ni á kíyà rẹ̀ kú ewu ọmọ tó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jókòó tí wọ́n fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ. DJ Babjé, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ní tí Sunday Igboho bá ti jáde bẹ́ẹ̀ yẹn, wọ́n ní fíìmù ló ń ṣe. Ìyẹn jẹ́ ẹyọ kan nínú nǹkan tá a máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ní fíìmù ló ń ṣe o. Wọ́n lérè orí ìtàgé òun ní gbogbo ìgbésẹ̀ Sunday Igboho ń jẹ́ lójú tàwọn. Wọ́n àti ẹ̀rí àwọn èèyàn tó ní ẹ má dá lóhùn, ó ń jánu lásán ni. Ṣùgbọ́n tólúwa rẹ̀ òun bá ń ṣe ọ̀tá ajé, afojú ara wa rí nǹkan tí Sunday Igboho ń ṣe. Kò ń ṣe pé nínú yàrá rẹ̀ nínú igbó yẹn wà, kò ń ṣe nínú kọ́ńpáǹdì ẹ̀ nínú igbó yẹn wà, kò ń ṣe àdúgbò rẹ̀ nínú igbó yẹn wà. Ẹ wò, bẹ́nikẹ́ni ò bá fún un, èmi gbé kùndùsì, mo gbé fún Sunday Igboho torí pé ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Tán kan bá ló ń janu ni, ẹ dákun, ṣé èèyàn máa ń janu wọnú igbó ni? Tó bá tiẹ̀ wá janu, tó janu títí pé òun ń bọ̀ nínú igbó, ó sì wà bẹ́ẹ̀ náà, só sì ń janu ni lóòótọ́. Lọ́wọ́lọ́wọ́ lé àsìkò tí à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́, kì í ṣe pé wọ́n ti kó àwọn pípù yẹn jáde, ṣùgbọ́n wọ́n ti ń wá wọn káàkiri. Àwọn Sunday Igboho pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀, wọ́n ti ń wá wọn káàkiri, tí wọ́n dẹ̀ ti jọ sọ pé ibi tán bá ti jọ fojú gan ní ara wọn, ẹnì kò fi agbára hanra wọn. Ẹ sì yẹlé ní ẹ̀ẹ̀kejì nínú ibi tá à ń lọ, òun ni ọ̀rọ̀ ti Fúlàní kan tó lérí sí Sunday Igboho pé tí Sunday Igboho bá wá síbi tí àwọn wà ní Kwara, ó ní Sunday Igboho ò ní fara rí padà o. Bẹ́ẹ̀ ni Sunday Igboho náà dẹ̀ ń sọ pé ibikíbi tó ń bá ti pàdé gbogbo wọn, bí ìgbà téèyàn mọ́ bá di ẹ, òun làwọn ò ṣe mú wọn. Ìyẹn náà ẹ tún gbé sẹ́gbẹ́ kan. Èyí tó wá ṣe bí ọ̀rọ̀ tó jẹ́ pabambarì gangan, òun lọ̀rọ̀ ìjọba wa, òun lọ̀rọ̀ ìjọba wa. Ìdí wo ni wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí ránṣẹ́? Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, mo sọ fún yín, mo ní Sunday Igboho ò kàwé, ṣùgbọ́n ka ọgbọ́n orí, ọgbọ́n orí tiẹ̀ gan ju ti pòfẹ́sọ̀ lọ. Òun ni message Tí mo kọ́kọ́ receive, wọ́n ní kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni pé wọ́n láwọn rí pé Sunday Igboho tiẹ̀ tí wàá gbé ọ̀rọ̀ ìjìjàngbara rẹ̀, ó tún ti gbé wọ another level. Mo bi wọ́n léèrè pé lọ́nà wo? Wọ́n ní ṣé mi ò rí pé drone ni Sunday Igboho mú lọ sínú igbó ni? Òun àtàwọn tiẹ̀, wọn kàn ṣàdédé máa rin inú igbó kiri lásán. Wọ́n dúró, wọ́n gbé drone sílẹ̀, wọ́n send drone sókè, wọ́n ní kó lọ wo area ibi tí àwọn people yẹn wà gangan. Wọ́n ní technology tó tún mú wọnú kínní yìí, ó máa tún ran iṣẹ́ rẹ̀ lọ́wọ́ dáadáa. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé Sunday Igboho ń jánu ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ló ń ṣe fíìmù ni, ẹ jọ̀ọ́, lábẹ́ ibi tí wulẹ̀ kó mọ, ẹ jẹ́ ká gbóṣùbà fún akọni. Bó tiẹ̀ jẹ́ pé ó ń jánu náà ni, kò sáà jókòó sílé, ó jáde, ó wọgbó, ó ń lọ káàkiri, ó lóun ń wá wọn. Àà, ṣé bí gbogbo wa náà la rí i? Síbẹ̀síbẹ̀ náà, tẹ́ bá ló tún jánu náà ni, tó a jẹ́ pé ó ku àárín ẹ̀yin àti Ọlọ́run nìkan gbà yẹn. DJ Babji, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pa àti dé sórí ètò.
Bàbá. A kí gbogbo ẹ̀yin ènìyàn, a kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé QH Radio lẹ́ ń dúró dè. Wọ́n ti jókòó sẹpẹ́sẹpẹ́, wọ́n ti jókòó sí di rédíò wọn. Wọ́n ní QH Radio, kí ló ṣẹlẹ̀? Àgbúrò yín látàárọ̀.
Àwa gan náà wà ṣẹpẹ́.
Ẹ a wà sẹpẹ́, kì í ṣe pé àṣìṣẹpẹ́.
A wà sẹpẹ́, a wà sẹpẹ́.
Ẹ tí òkè bí tó bá ti jẹ́ kárókè ọ̀hún gbà míì, kọ́lọ́ ń ṣàánú wa ni. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa la sọ pé à ń bọ̀, àwa la dé yìí o. Ẹ mi ò fẹ́ kọrin ayé bọ̀bọ̀.
Àfìgbà tẹ ẹ ṣe kọ ti Wàsíù, àwa dé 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 dé, àwa dé.
Mi fẹ́ kọ dídé ládé adé tọ́lá tọ́lá.
Ẹ bẹ́ẹ̀ sì wá kọ àwa dé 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 dé, àwa dé.
Àwa là ń kọ́ mọ́ àkọyín lédè torí ẹ ti mèdè
Àti ẹ̀kọ́ àwọn mi tọ́rọ̀ mi ò gbọ́ Yorùbá dáadáa.
Òótọ́ tiẹ̀ ní náà.
Nǹkan kan wà tí pé ẹ má jẹ́ n parọ́ fún yín, lọ́lí màmá ń try ni, ṣé ẹ jẹ́ Yorùbá ni?
Ọ̀tọ̀ ni wọ́n.
Ìgbà méjì lọ́lí màmá bá gbọ́ ètò tán báyìí, wọ́n lá tọ̀rọ̀ Yorùbá yé àwọn, wọ́n á fẹ́ understand, wọ́n làwọn àmọ́ repeat program yẹn, àwọn á repeat àárín tí ò yé wọn.
Àǹtí Mọ̀dínà náà nǹkan náà.
Ah, àwọn wá gbọ́ Yorùbá sísọ ní problem.
Wọ́n gbọ́.
Àwọn tí wọ́n mọ̀ pé ẹnu ẹnìkan rí bí okó òbọ̀n.
Mi ò kó bọ́n kẹ́lẹ́ bá ògbóǹtarìgì.
Èmi kò gbọ́rú ẹ̀ rí.
ògbójú ọdẹ Ògbójú ọdẹ ni.
Ẹ dàbí pé tiwọn yẹn, àwọn gbọ́ àti sọ ní problem.
Àti sọ ni wàhálà.
Wọ́n á ní mọ́mí àwọn máa ń pòwe fáwọn.
Á kí gbogbo yìí wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ ní bínú, ẹ ní sọ pé ó dé, ẹ ó ṣe díẹ̀ tẹ gbóhùn DJ Babs, ẹ ní bínú ni. Àwọn ibì kan náà ní asáré lọ.
Káàkiri, káàkiri.
Ní káàkiri káàkiri.
Ó yẹ kẹ́ ẹ sunkún wọ orí ètò ni.
Ó yẹ kí n sunkún. Torí nígbà tí mo dé airport tí mo lọ kí màmá, kọ́lọ̀ ń ṣàánú.
Ẹkún gidi. Màmá wo tún ni?
Tí mo lọ kí ìyá àbèjì, tí mo lọ kí wọn pé a kó àtẹ̀mọ́ra.
Ẹ Ẹ tó ń bẹ́ẹ̀ lẹ̀ mà tó ju, ṣé irọ́ rẹ tó fẹ́ fi máa sòkú?
Alájì.
Ẹ tó fi rọ́ sòkú.
Ẹ tún gbà mí gbọ́ pé mo lọ kí màmá.
Ẹ tó máa fi rọ́ sòkú.
Airport ni màmá ti wá gbé mi báyìí.
Ah, kódà so ẹ ti lọ Amẹ́ríkà, ẹ ti dé.
Mo ti dé o.
Ah.
Torí ó dùn mí.
Àfikọ́ lọ́mọ wo tí.
Tẹ́ mọ̀ pé mo lọ wo bọ́ọ̀ Ghana.
Akísàkè káàbọ̀ láti Dallas, Texas.
Akí wọn o. Akí yín o.
Ẹ akí brother wa dáadáa Sake.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò láti Dallas, Texas.
Àgẹ̀ káàbọ̀. Mo lọ wo bọ́ọ̀lù Ghana.
Ẹ wò nǹkan, ẹ já kúrò lórí bọ́ọ̀lù yẹn because ètò ń ṣe èmi kò ṣe irọ́ ṣe rí ọ̀rọ̀ tí a ó ti yé mi, mo mọ̀ pé kì í ṣe irọ́.
Kì í ṣe irọ́.
Ẹ ṣáàjì kára bọ́ sábàlá mi.
Ghana gbá bọ́ọ̀lù àbí wọn ò gbá bọ́ọ̀lù?
Wọn gba bọ́ọ̀lù.
Kí ló wá gbá? Tó basketball.
Wọ́n lọ Wọ́n ṣàwàdà ni.
Alhaji, ibo ló ti ń gbá bọ́ọ̀lù yẹn?
Èmi ọmọ bí ẹ ti ń gbà, ẹ ṣáàkì àwọn ará ilé kẹ mọ bí mi lè rè bí ẹ ti ń gbà.
Torí bẹ́ẹ̀mi ṣe wà yìí, ẹlẹ́rìí òun ló máa ní bóyá Amẹ́ríkà kan, bóyá London kan.
Ọ̀yà ta lẹ́lẹ́rìí yín?
Ẹ̀yin náà lẹ máa jẹ́ lẹ́rìí gbogbo tí bá bí ní kẹ́ máa sọ. Tó bá rí bí àbí ò rí bẹ́ẹ̀.
Ọ̀dà, ṣe rí tí ẹ bá ti wá rí lẹ́yìn tá a bá ti sọ yẹn, ẹ jẹ́ àfọ ọ̀rọ̀ yòókù ká máa sọ ọ̀rọ̀ míì lọ.
Sẹ́rí, ó dùn mí.
Ẹ má ti jò dùn yìí, ẹ má jẹ àdé, ẹ má jò dùn yìí.
Alhaji. Mi ò jẹ́ mi ò wà yìí láti ìgbà tí mo ti gbọ́, mi ò jẹun.
Àmín. Ọbẹ̀ mi náà rí, ẹ má jò dùn yìí. Ẹ má wulẹ̀ ẹ má jàró wóró kó pé yín, ẹ má wọ̀ rí.
Àwọn olùkọ́ ti fẹ́ gbé mi gan.
Akí mọ́mí wa Mrs Angela, akíwọ́ káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀, màmá.
Àwọn náà ti wọlé sórí ètò. Ẹ àǹkí Mrs Angela káàbọ̀ sí orí ètò bá a ṣe ń wọlé sórí ètò lọ́sàn-án yìí. Ẹ DJ Babji.
Bàbá.
Ẹ má wulẹ̀ jẹ́ kó dùn yín.
Torí ó yẹ kún gbọ̀n mí, ẹkún gbọ̀n mí.
Ṣùgbọ́n ẹ wàá sun ojú lọ dábì ìgbà tójú rọ̀ tó ti dá yìí.
Ìtẹ́ ẹ̀ mọ̀ ọ́ ṣe.
Báwo lẹ mọ̀ gbójú da?
Ṣé pajápajá
Mo ń sun àsun sínú ni.
Ṣé ẹ̀ máa sunkún sínú ni?
Mo ń sunkún sínú ni.
Ẹ̀wọ̀n Company tí máa sunkún tà ní Ghana, sínú ni ẹ máa sun sí.
Ẹ tẹ́ mọ̀, àwọn sunkún ta, àwọn sunkún ta ni. Èmi ò sunkún ta torí.
Ẹ wo, ẹ ṣáà
Ó dùn ní jọjọ.
A ṣáà kú ọ̀rọ̀ èèyàn.
A kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ a kú ọ̀rọ̀ èèyàn. Gbogbo èèyàn pátá.
Gẹ́gẹ́ bí kejì mi ti sọ, wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé àǹkárá òkú ò ní pẹ́ jáde. Àwọn lọ́wọ́ ń ṣètò yẹn, èmi kọ́ mo wà jáde.
Irọ́ ń parọ́ fún rọ́.
Akí màmá pé wọ́n kú ọ̀rọ̀ èèyàn, wọ́n kú àtẹ̀mọ́ra. Gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ lọ́jọ́ kìíní àná, wọ́n ní kí màmá lo 200, wọ́n lo 300.
Bẹ́ẹ̀ ni. Bí kán máa lọ náà ni.
Bí kán máa lọ náà.
Kán lo 200.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó bá lọ náà.
Ọjọ́ tó bá lọ náà, á
Ṣé ẹ̀gbọ́n normally òkú kan àti pé kò yẹ kéèyàn sunkún pé ó yẹ kéèyàn bú ẹ̀rín ni.
Wàláhì. Èèyàn kan kú Nàìjíríà, wọ́n á wò tù lọ lò, wọ́n á wò tù ìyá yìí lò, wọ́n tún tún sunkún. Mo ní kí ló dé?
Àyàn sunkún.
Ẹ tún ṣe.
Ṣé ẹ rí 200 téèyàn bá lò ó, pípẹ́ tí wọ́n pẹ́ yẹn, ẹ̀gbọ́n wọn ti pẹ́, wọ́n ti mọ́ wa lára. Òun náà nìkan tí yóò máa dùn wá ń bẹ̀.
Wọ́n ti mọ́ wa lára. Bẹ́ẹ̀ni.
Aki Mrs Bùnmi Kadijat Adégbèsán, káàbọ̀ láti Maryland.
Akínyìn o.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀ mọ́.
Ẹ wo.
Ṣé ẹ mọ̀ ẹ kọ́lọ́ba aláfin ní pé àdúrà tá a ṣe pé kọ́lọ́ba wa rọ lọ́lí màmá lójú, kó bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn, kí ó bá wa torí lọ́lí màmá gbìyànjú púpọ̀.
Alhaji, ó dùn, ó dùn jọjọ. Bẹ́ẹ̀ni, kọ́lọ́ba Bẹ́ẹ̀ni. Ah, no, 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 wọ́n
Kínní kan ló á múnú mi dùn lára girama tí wọ́n kú yẹn. Èyí tó múnú mi dùn ni wípé wọ́n kú re. Tọ́ bá lè yàn kú re, ìyẹn jẹ́ tọ́ bá lé èèyàn gbádùn kú ni. Wọ́n gbádùn kú ni. Ẹlẹ́kẹta, àwọn ẹ mọ̀ tí ọmọ rere bá gbẹ̀yìn èèyàn, inú Olúwa rẹ̀ ó máa dùn ni.
Ẹ wo.
Tọmọ rere bá gbẹ̀yìn Olúwa ẹ̀, inú Olúwa rẹ̀ ó máa dùn ni. Mo sì mọ̀ pé iwájú tí wọ́n kojú sí dáadáa ni.
Dáadáa ni ẹ̀yìn.
Ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ kò bàjẹ́, kò sí lè bàjẹ́ láíláí.
Kò tiẹ̀ lè bàjẹ́. Kò lè bàjẹ́.
Tó ẹ kí àwọn aráalé tán ká tó di pé ká fi ìpolówó bẹ̀rẹ̀ ká wá bọ́ sínú agbami ètò.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ mi. Ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ìjọsàn ẹ káàsán, ìjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́ o, ní gbogbo ibikíbi tẹ̀ bá ti ń gbọ́ mi. Tẹ̀tí láǹfààní àti máa wò mí. Balógun Babájídé lórúkọ tèmi tí ó gbóyún mọ̀ sí DJ Babs J. Àti dé o. Àwọn oníkólókó má roko, àníkólódò má rodò, àwa dé láti múṣẹ́ yá ni. Ẹ wá gbọ́n tá a gbé dé, ẹ wá bá wa dá sí i, kájọ fi ọgbọ́n, kájọ fi ká fọgbọ́n, ká fi wo ohun tó wà nílẹ̀ yìí, torí nílẹ̀ Nàìjíríà tó wà nílẹ̀ yìí, kò ń ṣe fẹ́yàn kan, kò dẹ̀ ṣe pé bóyá president nìkan ni kó máa dá ṣe. Gbogbo wa náà la nídìí láti jáde láti sọ̀rọ̀. Gbogbo wa kàn máa ń wò pé bóyá nǹkan tá à ń ṣe ń bíbà yìí, wọn ò kí ń rí. Wọ́n ń rí o.
Àkọsẹ́ tó tiẹ̀ lérò, kọsẹ́ tó ronú bẹ̀ yẹn.
Wọ́n rí l'Àbújá o, ẹ má jẹ́ ń parọ́ fún yín o.
Táwọn èèyàn gan máa ń sọ ni pé àwọn mọ̀ pé Àwọn èèyàn mọ̀ pé wọ́n ń rí yẹn àwọn èèyàn mọ̀ pé wọ́n rí Wọ́n rí tó.
Mo lọlé, mo mọ̀ pé àwọn èèyàn ń wò wá. Wọ́n ń wò wá, wọ́n rí wa o.
Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. DJ Babs J ti kì í lẹ́yìn, jẹ́ kí n tiẹ̀ gbọ́ Amusa lọ́gàá mi.
Èmi ti gbọ́ lẹ́ẹ̀kan, ó ti gbà, ó ti padà gbà.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rùn.
Ó ti padà gbà ń pa Musa lọ̀gá òun báyìí.
Fóònù tí yẹn, mo rò pé kó máa jẹ́ pé inú àwẹ̀ nìkan ni Amusa máa ń jọ̀gá tiẹ̀. Ah, kódà ó serious, ó ti serious.
Ó tutù.
Toró tuntun sọ.
Ó tutù.
Ó tuntun sọ. Ẹ já gbọ́ polówó ṣó wa lẹ́yìn ìgbà yẹn, kẹ́ jẹ́ kí á tẹ̀wájú lórí ètò ìta gbé wa ká bá àwọn èèyàn sọ.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Iléeṣẹ́ OEA, ẹ bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ọ̀gá ni wọ́n o. Tàbá sọ pé ọ̀gá ni wọ́n, ọ̀gá gan ni wọ́n ẹ, torí pé gbogbo àwọn product wọn, òun ló máa ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tẹ́ bá lò fún. Tó ẹ̀yin aráalé, ìkéde kan bẹ tó jẹ́ pé a fẹ́ fi tó yín létí. Ìkéde ọ̀hún, òun náà ni wípé Sunday Igboho ti bẹ́ lùgbò o. Sunday Igboho ti kan lùgbò o. Sunday Igboho ò kàwé ṣùgbọ́n ka ọgbọ́n orí. Sunday Igboho ò kàwé ṣùgbọ́n ka ọgbọ́n orí. Ẹnikẹ́ni tó bá lọ jókòó sídìí pé ṣé Sunday Igboho tí ò kàwé, ṣé òun ló fẹ́ gba àwọn ọmọ sílẹ̀? Ẹ dákun, ṣé èèbó ni ìbọn ń fọ̀ ni? Ṣé tí wọ́n bá yìnbọn, èdè wo làmọ̀ tó ń sọ? Ọgbọ́n tó ń bẹ lórí Sunday Igboho ó ju ti ọ̀pọ̀lọpọ̀ pòfẹ́sọ̀ mi lọ. Ẹ wo àwọn update tí mo la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Sunday Igboho ti gbàgbà, ó ti pàpà kan lùgbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ, wọ́n á ní gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe, wọ́n ní tíátà ló jọ lójú tàwọn, wọ́n ní fíìmù ló jọ lójú tàwọn. Ṣùgbọ́n Sunday Igboho ti padà jáde, ó ti mórí lé Old Ọ̀yọ́ National Park, inú igbó tí àwọn èsì òkọ́kú, àwọn ajínigbé, àwọn tó máa ń pani tó béèrè owó, inú igbó tí wọ́n kó àwọn ọmọdé akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ wọn sí. Sunday Igboho ti gbàbẹ̀ ló bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló wáá fa Sunday Igboho kàwé ṣùgbọ́n ka ọgbọ́n orí tá à ń sọ? Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà Sunday Igboho ń lọ, bí ìgbà téèyàn mú búrẹ́dì tí ó jẹ lóko téèyàn mú dání, bẹ́ẹ̀ ni Sunday Igboho ṣe mú drone tó fowó ara ẹ̀ rà, drone tó fẹ́ fi detect ibi tí wọ́n wà. Ẹ wò Sunday Igboho nìyẹn wò, drone ní Sunday Igboho mú lọ́wọ́. Wọ́n sì dé ibẹ̀. Bọ́n ṣe dé ibi ìbẹ̀rẹ̀ inú igbó yẹn, wọ́n sì fi drone sílẹ̀. Àti Sunday Igboho àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀, wọ́n kóra wọn lẹ́yìn, wọ́n gba Old Ọ̀yọ́ National Park lọ. Ètò wa jẹ́ ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ ni pé ó dàbí pé gómìnà Ṣèyí Mákindé ó ti fọwọ́ sí ìgbésẹ̀ pé kí Sunday Igboho kó lọ tú àwọn ọmọ náà sílẹ̀. Tó bá jẹ́ pé Sunday Igboho ni yóò gbà wọ́n, kó lọ gbà wọ́n sílẹ̀. Àwọn míì wá ń béèrè pé báwo lẹ ṣe mọ̀ pé Ṣèyí Mákindé ti fọwọ́ sí irú ìgbésẹ̀ yẹn? Bí ẹ ṣe mọ̀, gbogbo ọ̀rọ̀ kọ́ ni ìjọba lè sọ jáde, àti pé nígbà míì nǹkan tó jẹ́ ojúṣe ìjọba, tó bá jẹ́ pé aráàlú kan ló bá ṣe, ìtìjú ló máa jẹ́ fúnjọba láti sọ pé ẹ mo ti support Sunday Igboho kó lọ gbà wọ́n wá o. A máa rí àwọn tí ó padà bí governor léèrè pé kí wàá níṣẹ́ tí gẹ́gẹ́ bí gómìnà tó wà nínú ìlú ṣe ẹ̀dẹ̀gbẹ̀. Gómìnà kọ́ lọ́lọ́pàá, gómìnà kọ́ ní sójà. Bóyá wọ́n ti wá rí i pé inú igbó yẹn ó ti ju nǹkan tí sójà nìkan lè lọ kojú àbí tọ́lọ́pàá nìkan lè lọ kojú lọ. Lára àwọn ìdí tẹ́ fi mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ọwọ́ sí i, òun náà ni wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ padà kéde kónílé ó gbélé ní gbogbo agbègbè tó súnmọ́ Old Ọ̀yọ́ National Park yẹn, gbogbo àwọn ìlú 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 tó súnmọ́ wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde kónílé ó gbélé fún ọjọ́ 2 tí a mọ̀ sí 48 hours. Wọ́n ní kóníkálukú ó gbélé o. Ìdí tí gómìnà dẹ̀ fi kéde bẹ́ẹ̀ náà kò ju wípé wọ́n fẹ́ kí àwọn èèyàn kankan kan tó pàdánù ẹ̀mí wọn. Òun ni gómìnà fi kéde wípé kónílé kó yá gbélé ní gbogbo táìmù yẹn. Gómìnà kéde kónílé ó gbélé tán, kò pẹ́ sígbà yẹn la gbọ́ pé Sunday Igboho ti land sí àdúgbò yẹn. Ṣe mọ̀ pé communication yẹn ti mọ̀ wípé wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀, bóyá àwọn àgbààgbà ti dá sí i. Ibi tá a wá ń lọ ń bẹ̀ ni wípé Sunday Igboho wá rántí pẹ̀lú bọ́n ṣe máa ń pariwo pé kò kàwé ṣùgbọ́n ka ọgbọ́n orí. Òun wá rántí pé òun ò kàn fẹ́ kán lugbó kó ń kàn máa rinú gbó káàkiri. Ó ra drone ńlá kan dání. Drone eléyìí ó yàtọ̀ sí nǹkan fi máa ń ya fọ́tò bàbá Ṣàfùnjó lójú agbo. Drone ní ńlá tó jẹ́ pé tó bá gbéra báyìí yóò wọ inú sánmọ̀ lọ ni. Ẹ̀yìn máa jí DJ Babjé, Sunday Igboho lọ́wọ́ amúrú ẹ̀ lọ́wọ́. Bọ́dẹ̀ ṣe dọ̀hún, ìgbésẹ̀ tẹ̀ kọ́kọ́ gbé ni pé wọ́n kọ́kọ́ fi drone yẹn lẹ̀ báyìí. Àtòun àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n sì dúró, wọ́n sì control drone yẹn. Ó sì gbéra fẹ́ẹ́ ṣe ju everybody náà ló fi gbéra. Ó dẹ̀ wọ inú sánmọ̀ lọ níbi tí wọ́n dúró sí. Kò pẹ́ tó wọnú sánmọ̀ lọ, ibẹ̀ náà wọ́n ti ń rí i pé ẹ màálù pọ̀ ládùúgbò yìí o, ẹ wo màálù bó ṣe pọ̀ lẹ́yìn rí ẹ, àwọn èèyàn kan làwọn yìí, àwọn èèyàn wọ́n fẹ́ fi detect. Ṣe ìgbé tẹ́ ẹ bá débẹ̀ yẹn, igbó ń bẹ lápá ọ̀tún, igbó ń bẹ lápá òsì, igbó wà níwájú, ó wà lẹ́yìn. Ìtumọ̀ tí wọ́n fẹ́ ṣe ni pé ká tó mọ ibo la fẹ́ rìn sí, torí wọ́n ní igbó yẹn rìn jìnnà gan.
Ó jìnnà.
Wọ́n fẹ́ máa rìn kiri lásán, ọ̀nà bo ni ká dojúkọ. Ẹ rí i pé táwọn èèyàn bá kí Sunday Igboho, kùndùsì Sunday Igboho rè èmi gbé fún. Bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe wá sọ pé ẹnu lásán ni nǹkan tí ẹ máa ń pè ní fẹnujáwáyà, wọn á ní gbogbo tó ń sọ èèyàn ń fẹnujáwáyà, ó sì ń take action pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe.
Àwọn tí wọ́n fẹnu já ń kọ́.
Tó DJ Babji, ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìyẹn àti Old Ọ̀yọ́ National Park.
Bàbá.
Kókó tá a fẹ́ fàyọ́ bẹ̀yẹn ni pé Sunday Igboho ti padà kan ìlú igbó, ó sì ti ń wá àwọn ajínigbé káàkiri. Ẹ má wàá gbàgbé ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan pé bí ọ̀nà mẹ́ta la máa yà sí. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni ti Fúlàní tó sọ pé tí Sunday Igboho bá dé ọ̀dọ̀ ibi táwọn wà ń tàwọn ní Kwara pé kò ní fara rí lọ. Ìkan nìyẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, Sunday Igboho kò ń ṣe olórí sọ́jà, kò ń ṣe olórí ọlọ́pàá, kò ń ṣe olórí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kankan ju local, bíi local security náà la lè pe Sunday Igboho. Ṣùgbọ́n òun ló rántí, ó mú drone dání nígbà tó ń lọ sí inú igbó yẹn láti jẹ́ pé ó tún ti improve ọ̀nà tí wọ́n fi ń ja ìjà wọn ní inú igbó. Kí ni nǹkan tá a ní sọ pẹ̀lú ìyẹn náà? Bí gómìnà ṣe kéde ọjọ́ 2, 48 hours, pé kó kálukú gbélé, ìyẹn náà, kí ni nǹkan tí ẹ lè sọ ń pa ẹ̀? Àwọn aráàlú tí ẹ ń bínú pé ṣiṣẹ́ gómìnà ò fẹ́ káwọn jẹun ló fi ní kan gbélé ẹnu tìyẹn náà, kí ni nǹkan tí a lè sọ nípa àwọn náà? Tó àwọn ọ̀nà tá a ní kí a sáré fi ẹnu kàn ká sáré sọ̀rọ̀ lé lórí lélẹ̀.
Aláàjì, ká sáré mu ló ní pápápá.
Ẹ̀ ń pè pápápá là ń jẹ́ pa. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò. Akí ẹlẹ́gbọ̀n àgbà, káàbọ̀ sórí ètò.
Aláàjì, sẹ́rí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Fúlàní tó sọ̀rọ̀ tí ò tó believe pé òun mọ̀ ọ̀rọ̀ sọ.
Ẹ ṣe mọ̀, social media ti di, ó ti ya yẹ̀yẹ́. Social media ó ti ya yẹ̀yẹ́ gan-an débi wípé n tó bá mú kálukú ló lè bọ́ síbẹ̀ kó sọ. Sóti ẹ̀ kó jọyàn lójúmọ́ ni ẹni tí ò ní làákà, ẹni àgbàlagbà kan tí ò ní làákàyè, tí ò mọ bó ṣe ń tolé gan, bọ́ sórí social media, ó ní Tinubu òṣèlú dáadáa, òun dẹ̀ kẹ̀rí ó ní problem pẹ̀lú àwọn ìyàwó ńlé.
Ok, òun kò pé omi pòǹgò nínú ilé tó lè sọ yẹn.
Kò rínú létò. Ó dẹ̀ sọ pé president ò tòlú dáadáa. Ṣóhun kan tó bá gbélé, tó bá gbé odidi country lé lọ́wọ́, ṣó lè rí tò? Odidi àbà lásán kan tó bá gbé fúnra ẹnìyẹn, ṣó lè tó? Àmọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ wo Fúlàní tó sọ̀rọ̀ yẹn.
Sórí ti Fúlàní ti fẹ́ mọ̀rọ̀ yẹn.
Lórí ti Fúlàní ni mo ti bẹ̀rẹ̀. Fúlàní dìdìrín ọmọ tó sọ̀rọ̀ yẹn, ọmọ ni, torí kì í ṣe àgbàlagbà, ọmọ kékeré kan ni.
Ẹ mọ̀ wọ́n ti sọ gbogbo àwọn Fúlàní yẹn pátá, ọmọdé náà gbogbo wọn.
Ọmọdé ni wọ́n. Ọmọ tó sọ̀rọ̀ yẹn, kí ló dé tóun jókòó sínú igbó?
Iṣẹ́ ibi náà ní í ṣe ń bẹ̀.
Irọ́ tó fi ń sọ̀rọ̀ ni kò bá bọ́ ta. Gbogbo èèyàn ṣàfẹ́ lo social media, wọ́n fẹ́ tó bá ṣùọ̀ fún kó jáde. Àyà lẹ́nu pé kì í ṣe Sunday Igboho ló máa díù pẹ̀lú ẹ̀, ọmọdé ẹgbẹ́ ẹ̀ ló máa díù pẹ̀lú ẹ̀. Sójú tí ẹ̀ fọ́, etí ẹ̀ dì ni. Àwọn yìí náà ló ń jáde pé à ẹ má sọ wípé gbogbo àwa Fúlàní, torí àwa Fúlàní kan aníṣẹ́ tá à ń ṣe, àṣekínní kan, àṣegbá kan, àṣàwò kan. Ìwọ kan jókòó síbẹ̀, ò ń sọ ọ̀rọ̀ tí ò yẹ, o dẹ̀ fẹ́ believe, o dẹ̀ fẹ́ káwọn èèyàn gbà ẹ́ gbọ́. Ok, irú yẹn ń sìn, tó bá gba mú sìn, kó má sí lára àwọn bandit gan ní tó sọ yẹn gan ti kó bá ẹ, ó ti implicate ẹ.
Ó tiẹ̀ gbọ́dọ̀ yára àwọn bandits.
Ó ti implicate ẹ, ó ti jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ìwọ náà wà lára àwọn bandit tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ sáwọn family ẹ lọ gbé ni, ṣé kinní kan ni ẹ tó bá biire ẹ òun ogun owó tẹni fọwọ́kàn, bàtà lásán lòun máa fi na Sunday kún. Ó sọ de ṣinṣin, ó sọ Sunday Igboho de ṣinṣin.
Ó sọ ọdọ ọmọ tí wọ́n bí, ọmọ tán bí tẹ̀ lóhùn gangan fúnra ara rẹ̀ gangan kò lè fi bàtà nà bẹ́ẹ̀ yẹn ní ìtàn bí lóhùn tó ń sọ̀rọ̀ fúnra ẹ̀.
Torí àwọn èèyàn kàn máa bọ́ sórí social media. Ó ìgbà tí mo rí fídíò yẹn, mo kàn wò pé ìwọ yóò ṣe jáde.
Àbí?
Tó bá ṣọ̀ fún èyí, ó wà nínú igbó. Ṣé èèyàn gidi ló ń jókòó sínú igbó? Ó jókòó síbẹ̀, ó ń sọ̀rọ̀. Tó bá irú wọn yìí tó bá mú sí, ẹ máa sọ, ẹ máa gbọ́ tó máa sọ pé kọjọ nítorí tọlọ́hun, kọjọ nítorí tọlọ́hun. Ìwọ ń sọ gbogbo eléyìí sìn, o ò wo torí o ò sọ, o ò ṣe torí Ọlọ́hun. Gbogbo àwọn criminal activities tí wọ́n ń ṣe nínú igbó yẹn, o ò jáde kó sọ pé ìwọ ò sí ń bẹ̀ o, ìwọ ẹ o lè mú wọn lọ bẹ̀ o and all those things. Ìwọ jáde, òrẹ́yàn tó jáde tó fẹ́ lọ gbà wọ́n lẹ̀, ìwọ sọ pé ṣé family ẹni yẹn lọ gbé ni. So kọ́ máa wò yín kẹ́ máa bàlú jẹ́. Mi ì dẹ̀ tún blame ẹ̀, ìjọba náà ni máa blame. Alájì, tó bá jẹ́ pé president ni wọ́n threatening tí wọ́n ṣe kínní, wọ́n á trace ẹni yẹn o. Wọ́n máa trace ẹni yẹn o. Tó bá jẹ́ wípé wọ́n bú president ni, wọ́n á trace bó ṣe máa rí ẹni yẹn, wọ́n á mú, wọ́n á arrest ẹ̀. Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ lélẹ̀, I need láti sanitize so many things. Irú bọ̀bọ̀ yẹn sì tọ́ba ká nípa àwọn ìjọba wa mọ nǹkan tó yẹ kó ṣe ni, tó bá trace IP ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, wọ́n á rí mú. But wọn ò fẹ́ ṣe é ṣe, torí mo máa ń ro nǹkan kan, Aláàjì, ó ti ń di wípé kíní ti ń di lemọ́lemọ́ jù. Lemọ́lemọ́ tó dẹ̀ ń dì náà ni wípé ẹ wọ́n ti pè wá látòkè. Ṣé lóòótọ́ náà ni gbogbo àwọn tó wà lókè yẹn ò tiẹ̀ wá níṣẹ́ kan pàtó tó ń ṣe ju kọ́ máa pè wọ́n látòkè lọ ni?
Ah, ìyẹn
Bọ́ọ̀ tí ẹ pè wọ́n látòkè gan náà, wọ́n á sọ pé pé àwọn látòkè náà ni.
Èyí tó máa ń sábà ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọlọ́pàá nìyẹn. Ẹni tán bá ti mú ntẹ́kàn gbọ́ ni pé ọ̀dà ti wá láti ibì kan. Ìyẹn ti common jù nínú iṣẹ́ ọlọ́pàá.
Ó ti common jù.
Mo dẹ̀ ṣọ́ọ̀pù iná bóyá tó ń ṣẹlẹ̀ sí wọn náà nìyẹn.
Kókó ibẹ̀ ní pọ́dọ̀ àwọn Ah, ó dàbí bí bó tiẹ̀ ṣe fẹ́ rí nìyẹn torí àwọn Ọ̀dọ̀ ìjọba ní kéèyàn dorí ọ̀rọ̀ yẹn kọ́.
Alájẹ mi ò fẹ́ máa believe àwọn kinní gan mọ́. Torí kinní ti ń pọ̀ jù. Ọ̀dọ̀ ìjọba náà ni.
Ṣe rí sẹ́ẹ̀dì kéèyàn bu ọlọ́pàá, èyí ó bu àwọn máa wà number two. Àwọn tó ń pè wọ́n yẹn gangan lọ́yẹ̀ kéèyàn máa gbé ṣe pé torí Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ wo
Torí tó bá jẹ́ pé president ni wọ́n ń threaten tí eléyìí sọ pé wọ́n á trace ẹ̀. Tó bá jẹ́ pé ordinary person kan ni, wọ́n á trace ẹ̀.
Ebe rí ẹ tí ó lo tó ṣe voice Tinubu jò ní Pẹ̀lú pé wọn àmọ́ ibi tó ń tọ́, wọ́n sì trace voice yẹn tí wọ́n fi mú
Tó ṣe voice Tinubu. Alájì.
lẹ́yìn tó gbé fake voice Tinubu jáde.
Ó mú ṣe ń sọ pé kì í ṣe pé wọ́n mọ tí wọ́n lè ṣe, wọ́n mọ̀, wọn kò fẹ́ ṣe é ni. To me, irú fídíò tí bọ̀bọ̀ Fúlàní tó gbé jáde yìí, ẹ má jà kúrò tanra wa, ó ti jẹ́ ká mọ̀ wípé ẹni Fúlàní tẹ́ bá rí, tẹ́ bá ti rí pé ọwọ́ ò mọ́, mi ò sọ wípé àwọn èyí tí wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe o, èyí tẹ́ bá ti ń pọ́wọ́ ò mọ́, tẹ́ ti fura sí, ẹ ṣèdájọ́ tó tọ́ àti tó yẹ instantly. Ẹ má wulẹ̀ sọ pé ń gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, torí at the end of the day, story máa gorí ẹ̀ ni. Torí eléyìí ti jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tí most of them ń ṣe nìyẹn.
Ẹ bá rí fídíò kan tó ṣẹlẹ̀, ìyẹn ló tiẹ̀ máa shock yín jù. Àwọn bandit ń kọjá níbì kan ní security post àwọn ọlọ́pàá, fúnra wọn náà ṣe báyìí.
Lọ́n juwọ́, mo rí.
Ẹ ti rí. Ẹ wò, ṣe rí wọn àbẹ́ rí wọn? Ẹ rí ẹ wò nǹkan.
Èmi tún lè Bẹ́ẹ̀ ni.
Bandit.
Bandit ní ẹ̀ ń kọjá.
Kò sí tó fẹ́ ṣe sí. Ẹ rí nǹkan, ẹ wò, bandit làwọn tó ń kọjá yẹn. Òun ló ń kọjá yẹn.
Ọlọ́pàá dẹ̀ ló dúró yìí.
Àwọn ọlọ́pàá ló dúró, àwọn gan juwọ́ sí wọn pé sọ́ọ̀sà. Àwọn bá ẹ̀rí àwọn ọlọ́pàá ló ẹ̀wọ̀n kan, àwọn náà ń kọjá yẹn. Àwọn bandit ló ń rọ́ kọjá yẹn. Ẹ̀yin tẹ́ bá padà wò ní YouTube, àwọn bandit ló ń kọjá yẹn o.
Wọ́n dẹ̀ sọ pé wọn ò mọ ibi táwọn people yìí wà. Ìjọba lọ́wọ́ sí.
So ló fi jẹ́ pé ìjọba ló yẹ kéèyàn bù so.
Ìjọba ní ọwọ́ sí kínní.
Ìjọba ló yẹ kéèyàn bù so.
Until tí gbogbo wa bá dìde, tá a bá ṣe the needful. Kí dẹ̀ ní the needful? Èmi ò ní sọ pé kẹ̀ṣe báyìí, kẹ̀ṣe báyìí, kẹ̀ṣe báyìí. The only thing tèmi máa sọ pé kẹ̀ṣe náà ni pé ẹ get PVC yín, àsìkò ti tó, ẹ ṣe ní tó bá tọ́ àti ní tó bá yẹ, ní tó bá ti wù yín lọ́kàn, tẹ́tí mọ̀ pé lọ́kàn yín ní tí mo fẹ́ lélẹ̀. Kì í ṣe pé kó tún wá di 2027, after 2027 election tán, ká tún wá máa kígbe pé, "Ah, èmi ò mọ nǹkan kan pa ẹ̀." Ẹ̀yin náà ní kẹ́ fọwọ́ ara yín kẹ́ fi ṣe nǹkan tẹ́ bá fẹ́. Torí gbogbo wa la rí n tó ń ṣẹlẹ̀. Ẹ wá mọ ibi tó fọ́nì sí, Aláàjì. Gbogbo àwọn tí wọ́n ń complain
Ṣe rí lè ẹ wò kíní yìí, mo tún fẹ́ káwọn èèyàn tó tún wò.
Gbogbo àwọn tí wọ́n ń complain yìí, kò, most of them ò ní PVC.
Ẹ wò.
A dẹ̀ fẹ́ kí Nàìjíríà da lọ́jọ́ kan.
Àwọn bandits Àwọn bandits ló ń kọjá yẹn o, àwọn ọlọ́pàá náà dẹ̀ ń juwọ́ sí wọn ni.
lẹ́ẹ̀kan náà.
Ó dàbọ̀, ẹ rárá sa o. Ẹlòmíì ò ti kú sára nu ọlọ́pàá yẹn pé a tó ń bàjẹ́ lónìí. Ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá, ẹ rárá sà, ẹ rárá sà. Bẹ́ẹ̀ ṣe ń kí wọn, bẹ́ẹ̀ ṣe ń kọjá lọ nìyẹn. Bandits ló ń kọjá lọ yẹn. Kò sí nǹkan tí sójà tàbí ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe fún wọn. Tán bá sọ pé Nàìjíríà ti tán, ó tán o.
Àmọ́
Ó tán o.
Àwọn Fúlàní yìí ti jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn nílùú. Ó wá kú bá ṣe fẹ́ gbà á, wọ́n ti ti òjèbo lóòṣà lọ́wọ́, bí Yorùbá ṣe máa ń sọ, ó wá kú bá bẹni tó fẹ́ bọ̀ báyìí. Torí tí ìyẹn fi lè ní ìgboyà àti jáde wípé ẹ ṣé ẹ tó bá ṣùọ̀ fún Sunday Igboho, kó máa bọ̀, kó má wá sí Kwara o.
Àpẹẹrẹ irú ẹ̀ pé ó ní ìgboyà náà nírú tẹ rí.
Ó nígboyà ní.
Ebi àwọn náà kọjá lọ títì Bíi normal person yẹn níbi checkpoint àwọn ọlọ́pàá tó dẹ̀ ń kọjá lọ tán, ọlọ́pàá gan ju ọ́ báyẹn dáadáa lẹ́ẹ̀dẹ́ o.
Àwọn ló ń kọjá yìí.
Òkè ni wàhálà yẹn ti wá, ọ̀dọ̀ àwọn olóṣèlú wa lókè ni.
Àmọ́ tá a bá sọ títí títí títí, wọ́n á láwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀.
Mr. Alaba, ẹ káàbọ̀ sórí ètò sà láti London.
Wọ́n á láwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Gumi lòun yọwọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo rí post kan, mi ìmọ̀ bí ó ti pẹ́ díẹ̀, ó lóun yọwọ́ ní pé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti lè negotiate pẹ̀lú bandits, Pẹ̀lú àwọn bandits ní tí wọ́n bá ti rí lẹ́yìn ẹ̀, òun yọ owó, òun yọ ẹsẹ̀. Ń gbé kò yẹ kó declare war pẹ̀lú àwọn bandits. Ṣé kó máa fọwọ́ ra wọn lórí ni?
Nítorí sọ nìyẹn, ó ní ara wa ni wọ́n pé kán béèrè nǹkan fẹ́ ni. So bí tó bá ní kán ọyẹ ẹ̀sán tẹ́ fẹ́, ebi wọ́n sọ pé ẹ pín Nàìjíríà méjì, ẹ̀yin ẹ̀ máa lò kan, káwa náà máa lò kan.
Àbí tó irú Gúnmi yìí náà tó ń sọ̀rọ̀, kéṣù ṣe wọn kọ́ náà wọ́n fẹ́ kọ́ lórí Gúnmi làwọn fẹ́.
Ah, ó ti mọ̀ pé wèrè kan náà ni wọ́n kò lè, wọ́n sọ fún wọn lè béèrè tòun tí wọ́n á béèrè tí ò ní. Ok, àwọn ń claim pé onílùú làwọn náà ni.
Onílùú làwọn náà.
Ẹ dákun, kí bandit máa sọ pé onílùú làwọn.
Yorùbá tó dẹ̀ ní onílùú ò ní jẹ́ kí ìlú òtú, ṣé ìṣèpọ̀ ti fi Yorùbá yẹn ti ń change báyìí? Torí onílùú ló ti ń túlù mọ́ rẹ̀ lórí yìí, táwọn eléyìí ń dìde pa àwọn làwọn nílùú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn tó wà lókè, wọ́n nídìí láti lọ ronú. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ aráàlú, a dẹ̀ rí pé kò sífẹ̀ẹ́ aráàlú náà. Àwọn people yìí, àwọn politician, kò sífẹ̀ẹ́ aráàlú lọ́kàn wọn torí pé kò ti dọ́dọ̀ tí wọ́n dẹ̀ ní. Òun mo ṣe ní káwọn èèyàn kọ́ ṣe the needful ní 2027. 2027 ló ń bọ̀ yìí. Èèyàn kò lè sọ wípé kẹ́ ṣe báyìí, ní tó bá ti wù yín lọ́kàn kẹ́ ṣe tásìkò bá tó. Kì í ṣe pé kẹ́ tún jókòó sí kọ́nà kẹ́ ní ẹ ìbò wo kì í count. Ẹ sì dìbò yẹn ná, káwá wò bóyá kò ní count. Ẹ sì di ìbò yẹn ná, because most of àwọn èèyàn tó jókòó tó bá sọ̀rọ̀ ń sìn tó ẹ torí pé ẹ jókòó sí Ghana ni, ẹ̀yẹn náà ẹ máa bọ̀, ẹ máa ṣe kinní kan. Ẹni tó máa kú fún yín lẹ̀ ń wá. Ẹ̀yin kò dẹ̀ ready àti kú fúnra yín. Àwọn èèyàn ò ready àti kú fúnra wọn. Ṣọ́tún máa tún fà yín lọ sí dìbì tẹ́tí máa lọ dìbò ni? Ṣọ́tún máa lọ fọwọ́ yín dìbò ni? Torí ta bá sọ lọ, ta bá sọ bọ̀, kí nìyẹn ti mọ́ wa lára Nàìjíríà? Ẹ bá dìbò, bá dìbò àti ẹni tó òun náà ló máa wọlé, kíní kan kíní kan, gbogbo àwọn kíní yẹn. Ẹ jẹ́ ká change mentality wa. Ẹ jẹ́ ká change mentality wa. Torí 2027 ló ń bọ̀ yìí. This is another chance for us láti get yẹ correct. Ẹni tí ó bá wá get yẹ correct, tó bá tó wá ń complain, á jẹ́ kó nítọ̀hún ó ní bó ṣe jẹ́ o. Ká lọ sí orí ti olóyè Sunday Igboho. Kátẹ̀ tó lọ sọ́dọ̀ sí orí ti olóyè Sunday Igboho, mo fẹ́ kudos fún Governor Ṣèyí Mákindé. Bóyá lóòótọ́ o, bóyá rọ́ o, bọ̀ ní tèmi sì fojú rí yìí, gẹ́gẹ́ bàlájì bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ṣé nípa akéde kó ní ó gbélé?
Nípa ìkéde kónílé ó gbélé.
48 hours ni.
Fún ẹni tó bá ní làákàyè.
48 hours ni.
Fún ẹni tí ó bá ní àròjinlẹ̀.
Bó dẹ̀ ṣe kéde ẹ̀tàn làwọn Sunday Igboho gúnlẹ̀ sínú igbó.
Fún ẹni tó bá mọ tí wọ́n ń pè ní, tó ń pè ní màjàmásá là ń mọ akíkanjú. Torí tó bá ṣẹlẹ̀ tán, kó má bàa bá mo dúró jẹ́jẹ́ mi ní ìjọba ṣe kéde wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ní àgbègbè yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní àgbègbè yẹn, for the next 48 hours, ẹ má jáde. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé kò tẹ́ yín lọ́rùn, bóyá kẹ́ kúrò lágbègbè yẹn pátápátá, kẹ́ lọ bá àwọn family member yín bò mí, torí kìíní simple gan. Wọ́n mọ ohun táwọn ń ṣe. Ìjọba dẹ̀ ti fi òfin lẹ̀ pé ẹ má jáde for the next 48 hours. Even nǹkan kó má jẹ́ pé àwọn olóyè Sunday Igboho ló ń lọ, kó jẹ́ àwọn sójà lọ fẹ́ dà sí irú ibẹ̀ yẹn, in tí wọ́n máa ṣe náà lélẹ̀. Wọ́n máa kéde pé kí kálukú má jáde, nítorí wọn ò ní fẹ́ situation débi tó jẹ́ wípé tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀, ẹni tí ó rà ló máa padà wá san. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ wípé ẹ Ẹ ṣé wọn ò fẹ́ ká jẹun ni? Wọn ò fẹ́ ká ṣe kinní kan ni? Sóúnjẹ lẹ wáyé yín wá jẹ ni? Ẹ̀yin náà lẹ pariwo ń péjọba ò dá yín lóhùn, ìjọba tún ti wá dá yín lóhùn, wọ́n tún wá ní ẹ fi 48 hours sílẹ̀, ẹ tún fẹ́ máa complain. Kí lẹ wá fẹ́ gangan? Títí tó lóye Sunday Igboho, ọ̀rọ̀ orin kan ni mo kọ́kọ́ fẹ́ ni mo fẹ́ kọ fún wọn. Kò sí, kò sọ́gbọ́n tó lè dá, kò sí wà tó lè wù, kò sọ́nà tó lè tọ́ tó lè fi táyé lọ́rùn o. Orin yẹn gan lọ pẹ̀lú olóyè Sunday Igboho àti ti gọ́vnà Ṣèyí Mákindé, torí gbà tí gọ́vnà Ṣèyí Mákindé, nígbà tí wọ́n ò ṣiṣẹ́, tí wọ́n ò sọ̀rọ̀, gbogbo wa náà là ń pariwo wọn. Wọ́n tún ti wá sọ̀rọ̀, àtúntì ń complain. Olóyè Sunday, ààrẹ yàn kankan kó dìde. À ń sọ pé kọ́lọ́pàá dìde, wọ́n kọ̀ wọ́n dìde. Sójà ẹ dìde, wọ́n kọ̀ wọ́n dìde. Air force ẹ dìde, wọ́n kọ̀ wọ́n dìde. Àtúntì wá rí èèyàn kan sìn tó tún ti dìde, tó ti mobilize ara ẹ̀, ó tún ti technology tí àwọn èèyàn tún pariwo, ó tún ti advance lọ́bẹ̀ pẹ̀lú báwọn èèyàn ṣe sọ pé ọ̀wàlà yẹn, olódo yẹn, kìnnìkan kìnnìkan yẹn, igbá kan yẹn, àwo kan yẹn, ṣóun ló fẹ́ ṣe kìnnìkan yẹn. Ó tún advance. In tó yẹ káwọn ọlọ́pàá ṣe, òun ló ń ṣe. In tó yẹ káwọn sójà ṣe, òun ló ń ṣe. Àwọn special intelligence wa ta ní ní Nàìjíríà, òun in tó yẹ kó ṣe, òun ni olóyè Sunday Igboho ń ṣe yìí. Sáwọn ọlọ́pàá máa sọ fún wa wípé àwọn ò mọ̀ pé ó yẹ káwọn lo drone? Àwọn sójà máa náwọn ò mọ̀ wípé ó yẹ káwọn lo drone, káwọn fi even gan bí wọn bá lo drone gan, a ní fighter jet, a ní helicopter, a ní gbogbo ẹ̀. Mílíọ̀nù ń gbé mílíọ̀nù pọ̀n lọ́wọ́n allocate fún yín lọ́dọọdún kẹ́ máa fi ra nǹkan èròjà ogun. Ogun ọ̀hún ló délẹ̀ yìí sìn tẹ́ ẹ̀ lò. Èèyàn tún wá ń ṣe tiẹ̀, ó ti jáde báyìí sìn, ó gbé drone jáde, ó ṣe gbá, ó ṣàwo, a sì tún rí àwọn èèyàn tó tún ń complain náà ni. Òun mo fi kọrin pé kò sọgbọ́n téèyàn lè dà, kò sí wà téèyàn lè wù téèyàn lè fi táyé lọ́rùn. Nígbà tí wọ́n jókòó jẹ́jẹ́, tọ́nà àwọn ò fẹ́ ẹ̀yìn pé wọ́n ń dá àwọn wọ́n ń dí àwọn lọ́wọ́, àwa yìí náà là ń pariwo. Àtúntí wá réèyàn kan tó jáde ń sìn, olóyè Sunday Igboho ti jáde, wọ́n ti ṣe kínní. Àtúntí wá ráwọn kan tí wọ́n tó yẹ pé àwọn ò lè dìde o, wọ́n ò lè ṣe anything o, wọ́n tún bọ ẹnu àtẹ́lu tí olóyè Sunday Igboho ń ṣe.
Yorùbá ló dẹ́pọ̀ ní gbogbo àwọn tá à ń sọ yìí.
Yorùbá wa dẹ̀ ni wọ́n, Aláàjì. Yorùbá wa, Yorùbá wa yìí náà ni. Ẹ̀dẹ̀ ní ká ní lọ síwájú ńlẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ní kí Fúlàní má kó wa lẹ́rú at the end of the day. Ta ló mọ̀ bóyá ìtòlóye Sunday Igboho yìí ń ṣe gan, bóyá àwọn kankan tún ti ń gbàbọ̀dẹ̀ tó ló ń sọ fún àwọn Fúlàní. Àmọ́ Ọlọ́run á kó wa yọ, Ọlọ́run á jẹ́ kí Yorùbá wa kí wọ́n gbọ́n, kọ́ má ti torí tí wọ́n fẹ́ jẹ kọ́ fi bọ̀lá wọn jẹ́. Ẹ jẹ́ ká yin ẹni tó ń ṣe yínníyínní kẹ́ni lè ṣe míì ni. Olóyè Sunday Igboho tó dìde, ẹ wo èyí tí wọ́n náà ṣe nílùú tiwọn. Tọ́lọ́gbà wọn tí wọ́n kó yẹn lẹ̀ kọ́ tó wá wọnú igbó yìí lọ́nsìn tọ́dọ̀ ní wọ́n lo drone. Gbogbo àwọn nǹkan tá a ti ń pariwo ló wá ń ṣẹlẹ̀ ń sìn, àtúwárá àwọn tó tún ń complain. Àwọn èèyàn ò láròjinlẹ̀ o, àwọn èèyàn ò dẹ̀ kí ń ro àwọn wọn ò kí wọ́n kàn máa ń gbọ́, káwọn kàn máa sọ̀rọ̀, káwọn kàn máa sọ̀rọ̀, wọn ò kí ń ronú kó tó sọ.
Tó lè Sunday Igboho bá bínú sí, tó bá ní òun ò tiẹ̀ ṣe mọ́ kinní kan kinní kan, àṣẹ tó máa wọ ẹni tá a tún máa ṣe ókè sí láti inú ọ̀sẹ̀ yìí náà ni, àbí láti rí pé olóyè Sunday Igboho ti dìde.
Àná tiẹ̀ bí àná.
Látìgbà tí wọ́n ti dìde ti ìlú wọn tí wọ́n lọ gbálẹ̀, àwọn tí wọ́n lọ gbálẹ̀ ní bí ọwọ́ ending of last week yẹn.
Tí ìròyìn tó tiẹ̀ jáde ni pé wọ́n lọ ni wọ́n ti gbà wọ́n lẹ̀ ni wọ́n lọ, wọ́n wọnú gbó.
Tọ́lọ̀ fún wọn ní
Ìròyìn kan wá jáde pé wọ́n ti gbà wọ́n tí wọ́n jí gbé sílẹ̀ bọ̀. Létà lọ́ba ìlú yẹn wá sọ pé Ìgbòho tí wọnú gbó yẹn bí ẹ̀mẹrin oṣù, ṣùgbọ́n wọ́n ti rí àwọn èèyàn gbà sílẹ̀.
wọ́n ti rí kíní. Alhaji, láti bí last week yẹn tí olóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn, ṣàgbọ́ pé ìjínigbé kan tó ti ṣẹlẹ̀ ní ìgbèríko gbogbo àárín yẹn. Tá bá wò dáadáa, ó dínkù díẹ̀. Báwọn lè sọnà pressure yẹn lọlẹ̀ díẹ̀. Ó yàtọ̀ sí bíi last week, upper week, tó ń di lemọ́lemọ́. Wọ́n ti gbá àwọn kan bíbà, wọ́n tún ti ya wọ bíbà, wọ́n ti lọ fún àwọn kan, wọ́n nípa àwọn ń bọ̀. Gbogbo àwọn kinní yẹn ti lọlẹ̀ díẹ̀ lẹ́nu weekend yẹn sí week yìí, ó ti lọlẹ̀ díẹ̀. Ṣé ta bá rí èèyàn bíi méjì àbí bíi mẹ́ta tó dìde bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, ṣàmágbúrú àwọn pípú ìmọ̀ dára mọ́ṣá láàrin oṣù kan bọ̀? Àwọn ọ̀lẹ afàjò, àwọn ọ̀lẹ tí wọ́n ò ní nǹkan kan fà, tí wọ́n ò ní nǹkan kan ṣe, àwọn tí wọ́n pé wọn ò lè pààyàn lé wọn.
Fídíò kan mo rí tán tó fi ránṣẹ́ sí mi sìn. Àwọn Fúlàní ń daran ní ìlú kan, màálù wọn pọ̀, àwọn ọlọ́pàá tó wá escort màálù náà Fúlàní. Ìjọba Nàìjíríà ní ká hold.
Ìjọba Nàìjíríà ní pọ̀jẹ́rì àti pariwo kínní. Ìjọba Wọn ò lè sọ fún wa pé wọn ò mọ, wọn mọ tó ń ṣẹlẹ̀, Aláàjì.
Wàhálà yẹn. Ẹ dẹ̀
Tó fi lè jẹ́ pé láti òkè ṣáá ni wọ́n máa pè ṣáá ni.
Ẹ wo Sani Abacha bó ṣe ti sọ̀rọ̀ yẹn pé ó ní wàhálà tó bá ń bẹ nínú ìlú sẹ́ tó bá ti kọjá ọjọ́ 2, ó ní ìjọba mọ̀ nípa ẹ̀.
Nínú ìlú. Bẹ́ẹ̀ ni. Ìjọba mọ̀ ń pa ẹ̀.
Oníṣòwò ká mọ̀ wùlé dára wa láàmú pé tí wọ́n bá ti kọjá 2 days, ká mọ̀ pé ìjọba mọ̀ nípa kínní yẹn. Fúlàní dẹ̀ ń kọjá níbi checking point, ọlọ́pàá àti sójà, àwọn gan ń juwọ́ báyìí tó rọ́ mọ̀ pé àìfà ìjuwọ́ àwọn pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n tẹ́ bá ti juwọ́ sí wọn, ẹ dákun, ẹ mọ́ dọ̀dọ̀ tàwọn, ẹ lọ rí, ẹ bọ̀ rí o.
Aláàjì, ìṣe yẹn lẹ́ ń sọ ni èyí tí yóò ṣẹlẹ̀ ní towards ending of last year kọ́ ni tọ́ ni wọ́n fẹ́ ṣe peace talk, táwọn sójà dé wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀.
Aláàjì, ẹ káàárọ̀. Aláàjì, ẹ káàárọ̀ sà. Ẹ kú iṣẹ́. Ẹ ní tẹ́lítìkà lórúkọ Jésù. Ẹ dẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Ara France yín ni mí. Ara France yín ni mí. Ìgbà tẹ́ ti ń sọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ tẹ́ bá ń ṣe láì.
Ẹ wọlé.
Ẹ wò sà.
Àwọn náà send.
Ẹ jọ, olóyè Sunday Igboho, ṣé kò lè fi wọ́n sílẹ̀ ni? Kò lè fi Nàìjíríà sílẹ̀ ni? Kó má kú fún Nàìjíríà. Kó má fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun fórílẹ̀-èdè Nàìjíríà sà. Nítorí pé èmi náà rí pé ẹ máa ń gbé prógámù wọn. Kó má fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá lẹ́ni tó kú, ó kú for no reason ní ọdún.
Ṣe ti gẹ́ ẹgẹ́ tí mò ń sọ?
Mo gẹ̀tẹ̀.
Àwọn ń wò pé ńgbà tí ó jẹ́ pé àtòkè ní kinní yẹn ti wọ́n ń sin fídíò tó send yẹn, àwọn Fúlàní da màálù nígboro, tabarẹ tó fẹ́ dí wọn lọ́wọ́ nílùú yẹn, ọlọ́pàá ló tún escort Fúlàní àti màálù. Làwọn fi rí pé Nàìjíríà ti tán. Ẹgbọ́n tán ní sólóyè Sunday Igboho lè jáwọ́ ni.
Alájì, kò tí ẹ jọ mí lójú. Ara àwọn ọlọ́pàá tó ń jáde tó jẹ́ pé wọ́n náà wọn lọ ń kó àwọn tó ń mu gbó, àwọn tó ń fa whatever whatever, àmọ́ wọ́n ń guide àwọn tó jẹ́ wípé wọ́n mú rìn. Alájì, àwọn ló ń ṣe security fún àwọn tó mú rìn, àwọn ló ń ṣe security fún Portable tó ń fà á rìn bọ̀. Wọ́n ń lọ nú àbẹ́tẹ̀ lọ kó àwọn boys tó mú gbó. Portable ẹ̀rẹ̀ adẹ̀ rí sójà tó ń tẹ̀lé Portable Tí Portable dẹ̀ ń fà á lójú ẹ̀, ṣé wọ́n ti legalize ẹ̀ ni? Until tá bá tó get àwọn fact, àwọn nǹkan kan right ní Nàìjíríà. Lóòótọ́ Nàìjíríà ti tán.
Ọ̀rọ̀ náà Ó tán, ó ti tán. Tó a kí ìyálájé, a kí wọn káàbọ̀ láti California. Bá a ṣe wà lórí ètò, à ń kí ìyálájé káàbọ̀ láti California lamẹ́ríkà.
Ẹ káàbọ̀
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ọ̀rọ̀ tí mọ́mì wa yìí sọ,
Ṣé ẹ mọ̀ pé
dídùn fún ọ, àwọ̀ àmàwòrán adégun ẹ̀ dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí n tí olóyè Sunday Igboho gbé dání, ìjà ọmọ Yorùbá náà ló ń jà.
Òun náà ń jà, ṣùgbọ́n táwọn ròde bẹ́ẹ̀ náà ni pé ìjọba fúnra ẹ̀ gan ti gbàbọ̀dè.
Kì í ṣe Bẹ́ẹ̀ ni.
But olóyè Sunday Igboho náà mọ nǹkan tí wọ́n ń ṣe. Mr Ọláìtàn, akínyìn òpè, káàbọ̀. Mr Ọláìtàn, ẹ káàbọ̀ láti Chicago lamẹ́ríkà.
Torí nísìn àwọn nìkan lálágbára tá a tún gbójúlé, tá a fẹ̀yìntì.
Tí wọ́n dẹ̀ ready láti jáde.
Tí wọ́n dẹ̀ ready àti jáde.
Tí wọ́n ready láti jáde. Ṣe ìpalágbára pọ̀?
Bẹ́ẹ̀ ni.
But ọ̀pọ̀lọpọ̀ náà, èmi gan ò rí wọn bú. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ti ṣe kalẹ̀ ni. Wọ́n rò pé kán má lọ gbé ẹrù ẹlẹ́rù dání, kán má fa tiwọn lọ́wọ́.
Kò wá sígbà tí wọ́n ò ní fa tiwọn lọ́wọ́, Alájì, nítorí tí ò bá dáa.
Alájà ní màṣà òun, ẹ káàbọ̀ sórí ètò.
Ní tí ò bá dáa, tẹ bá believe wípé kò kàn yín, kò kàn yín, ọjọ́ kan ajọ́ kan á kàn wọ́n o, bí ó kàn wọ́n á kàn mọ́ wọn o. Nàìjíríà, àwa Nàìjíríà need láti ṣe àwọn nǹkan kan, especially àwa Yorùbá, a need láti ṣe iṣẹ́ tó pọ̀.
Kódà ọ̀rọ̀ náà súnyàn. Ó súnyàn, ó súnyàn pátápátá.
Alájì, torí wípé most of àwa ọmọ Yorùbá yìí gan là ń gbàbọ̀dè fúnra wa.
Alájà 1010, akínyìn o pé ẹ káàbọ̀ sórí ètò. Alájà Rashidat, alájà 1010, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
A need láti ṣe àwọn, a need láti gbé àwọn ìgbésẹ̀ kan wípé lóòótọ́ ọmọ Yorùbá ni mí, mi ò dẹ̀ gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àmọ́ most of àwọn èèyàn yìí, wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Wọ́n ń gbàbọ̀dè, àbòdè yẹn dẹ̀ ti pọ̀ jù, àbòdè yẹn ti pọ̀ jù fún ilẹ̀ Yorùbá. Ẹ lè kì í ṣe pé bóyá ẹ̀yin náà lẹ lè ṣíwájú àbí nǹkan kan bọ̀, tábà àtúwárẹ́ ni tó tún fẹ́ síwájú, ẹ tún sọ pé ó ń ṣe dírámà ni, ó ń ṣe kinní kan ni, ó ń ṣe gbá ni, ó ń ṣàwo ni. Alájì, ta ló máa tì sí orí ẹṣin tí ò ní kọ́ pàkọ́?
Kò sí ń tán. Akí Mrs Shakirat Brown láti Amẹ́ríkà náà làwọn náà wà. Akí Mrs Shakirat Brown káàbọ̀ sí orí ètò yìí.
Torí àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ ńgbà mi tó máa ní ẹ ó ní reason tó fi ń ṣe ẹ̀yin iṣẹ́, tó bá dìgbà ti yín, ẹ má ní reason tẹ́ fi ń ṣe nǹkan.
Bá a ṣe ń tẹ̀wájú. Àbí kò sẹ́ni tí ò ní ní reason? Gbogbo tá a bá ń ṣe náà, ṣe bí reason kan náà la fi ń ṣe.
Ṣé bí reason kan náà ni.
Ṣùgbọ́n
Tí ó bá tiẹ̀ wá ní reason, tó bá fún yín ní reason pé à ń tẹ́ ẹ ṣe o, reward ẹ̀ rè o, tó bá dàsìkò tí yín, ẹ má gbà á. Torí a máa sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé àwa nìkan náà la ó lì jù. Meanwhile, ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, òun ló dọ̀tí jù. Torí ẹni yẹn, ok, ẹ wo nǹkan tí ẹ wo example tí mo give pé láti bí ọjọ́ bíi 3 ń sìn, ṣé agbúrò pé àwọn Fúlàní wọ́n wá ṣe anything láti last weekend títí di wákàtí yìí? Ó ti yàtọ̀ sí last last week.
At least Percentage ẹ̀ ó lò díẹ̀.
Ó lò díẹ̀.
Mrs Rukayat Lawal, akínyìn òpè, káàbọ̀ sí orí ètò.
Látìgbà tí Ìgbòho ti jáde báyìí sí, tí Ìgbòho ti jáde
Bá a ṣe ń tẹ̀wájú lórí ètò, akí Mrs Rukayat Lawal pé ẹ káàbọ̀ sórí ètò. Ó àlẹ́ percentage ẹ̀ dínkù díẹ̀.
Látìgbà ó dínkù, pressure yẹn lọlẹ̀. Ẹ wo pressure láti last week yẹn sí upper week, wọ́n tún ti fẹ́ lọ gbé bì kan, wọ́n tún ti ya débì kan, wọ́n ti mú ṣe kinní kan bì kan o. Ẹ wá wo lẹ́nu just only be 5 days or 6 days nsìn síra wọn, kò tẹ̀ sí tó 6 days tó lè Sunday Igboho jáde.
Yẹn kù láwọn lára èèyàn. Àwọn people yìí náà, àwọn náà bọ́ ṣe wà yẹn, àwọn náà ti ń gbọ̀n jìnnìjìnnì.
Ah, wọ́n rí pé ọ̀dà pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa ó ti fẹ́ máa yàtọ̀ sí bó ṣe wà o.
Àwọn náà ti ń gbọ̀n.
A kí Mrs Sade Gold pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ̀ bá a ṣe ń tẹ̀wájú lórí current affairs, a kí Mrs Sade Gold, ẹ̀ káàbọ̀ sórí ètò mà.
Alájì, àwọn èèyàn wa, ẹ jẹ́ kí a ká máa gbọ́ advice.
Ó ní ẹ rí i pé ẹ wo báwọn yẹn ṣe ń wọlé sórí ìlà, ẹ rí i pé bó ṣe ń forúkọ tán farahàn náà là ń kí wọn. Ẹlòmíà ní à ẹ a message yín à ẹ kí wa mọ́. Ẹlòmíì wà tó yẹ kó wọn ní mọ̀ pé àrí message àwọn bá a ṣe ń rí tó ń wọlé, ẹni pé à ń kí àwọn tó ń wọlé yẹn.
Káwọn Yorùbá wa ká jókòó, ká tún máa ya ẹ̀gà tó fẹnu kọ́lé tó tún fẹnu ẹ̀ tú.
Tó tún fẹ́nu ara ẹ̀ tú.
Torí gbogbo àwọn tí wọ́n ń bẹnu àtẹ́lu Olóyè Sunday Igboho yìí sí, kò sí kankan nu wọn tó lè jáde o. Láti bíi oṣù bíi mélòó kan tá a ti ń sọ pé kó wọnú igbó, kó wọnú igbó, kó ṣe kínní, ọlọ́pàá ò lè wọnú igbó, sójà ò lè wọnú igbó, sójà tó jẹ́ pé wọ́n ń sanwó fún, ọlọ́pàá tó ń gbowó oṣù.
Ẹ mọ̀ pé àwọn believe pé ó ní tí èèyàn máa jẹ tẹ́lẹ̀ kùn kó tó máa ṣàyà gbangba.
Kó tó máa ń ṣàyà gbangba.
Nǹkan táwọn máa believe nìyẹn.
At the end of the day, àwárẹ̀yàn kan sì tó lè dìde, àtúnbẹnu àtẹ́lu ẹni yẹn, àtúnbú ẹni yẹn. Ẹ ó ń ṣe comedy ni, ó ń ṣe, ó ń act ni, ó ń ṣe kí bóyá ó act o àbí ó act, ó ṣàṣìṣe, ó sì make a step, ó sì make a bold step, ó sì gbé gbèsè.
At least Ó ṣàjáde, ó gbé gbèsè.
Ó jáde. Ẹ̀yin náà ẹ̀ jáde tó bá ṣú ọ̀fẹ́ ẹ̀yin náà.
Àbí?
Ẹ̀yin tẹ́yin ò fẹ́ act comedy, ẹ̀yin tẹ́yin ò fẹ́ ṣe kí ó ṣàṣìṣe. Ẹ wo VDM, kí tún fi ti VDM ṣe kíní.
Àbí ó wá láti ibi tó wà lọ́hùn, ó sọ̀kalẹ̀.
Ó sọ̀kalẹ̀, ó wá protest.
wá síbí.
Ẹ wo, ẹ dẹ̀ wo example tá a tún ṣe, ẹ wo example tá a ṣe, àwọn ọmọ ọ̀tá tún kọlù wọn.
Wọ́n fèsì wọn ni.
Wọ́n fèsì wọn.
Wọ́n tún sá.
Wọ́n tún sá. Àwọn ọmọ ọ̀tá gan ló padà sá.
Akí Mrs Olúfúnkẹ́ Bọ́lárìnwá, ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Mrs Olúfúnkẹ́ Bọ́lárìnwá, ẹ káàbọ̀ mọ́.
Tó bá jẹ́ wípé bí issue yìí ṣe bẹ̀rẹ̀ láti sáré jáde, àkíní yìí ò ní pọ̀ tó yìí, kò ní burú tó yìí. Ẹ wá dúró àwọn èèyàn tó ti kó, ẹ wá dúró àwọn èèyàn tó ti gbé, ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n ti ṣe lọ́ṣẹ́. Wọ́n gbé, wọ́n gbọ́ baládé, wọ́n gbogbo di odidi major general, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Àwọn people yìí, wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní jẹ́ ẹ̀sìn làwọn ń jà, nísìnyí wọn ò jíjẹ́ ẹ̀sìn mọ́, wọ́n fi ń jalè ní báyìí, wọ́n ti wá sọ di business.
Alájà Àjọkẹ́ láti Chicago lamẹ́ríkà, akínyìn o, àwọn náà ti wọlé sórí ìlà. Ẹ káàbọ̀ sórí ètò, Alájà Àjọkẹ́ láti Chicago ní Amẹ́ríkà.
Wọ́n wá ní ká rí nírìí wípé àwọn náà alára àwọn èèyàn náà làwọn náà wà.
Ṣe pé yẹn ni Gumi ń sọ, ọ̀rọ̀ tí Gumi ń sọ nìyẹn.
Oh, no, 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 no.
Àmọ́ Gumi ò dẹ̀ jẹ̀bi.
Kò jẹ́ bíi.
Ebi ìjọba ló fún lọ́rọ̀ sọ.
Ìjọba ló fún lọ́rọ̀ sọ.
Kápẹ́lù tí nǹkan bá ti ń ṣiṣẹ́ dáadáa ni.
Tí nǹkan ti Da ní aláàjì ṣerúgún mi gan sójà ẹ̀kọ́ tiẹ̀ gbúrú ẹ̀ ń bí kankan mọ́. Àmọ́ ìjọba ló fún lọ́rọ̀ sọ, torí tí kì bá ṣe ìjọba ni, by now kò tiẹ̀ yẹ ká tiẹ̀ gbúrò pé bandit wà nínú Nàìjíríà, Boko Haram wà nínú Nàìjíríà. Alájì, mo kàn fẹ́ sáré chip nílé. Ṣé mo pé tó bá jẹ́ wípé wọ́n pín Nàìjíríà nípìn wípé òkè kí kálukú mójútó ìlú ààrẹ, ṣé mo pé kíní yìí ò tiẹ̀ ní kò ní worst báyìí? Ìdí tí mo fi mú kíní ìwà ni wípé tó bá jẹ́ pé Haúsá ló ń take care Haúsá, Yorùbá ń take care Yorùbá, Ìgbò ń take care Ìgbò, ẹ sọ fún mi bá Haúsá ṣe fẹ́ wá pa Yorùbá.
Ṣe bó ń kálukú àfẹ́sẹ̀ ara wọn ni? Tí wàhálà bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, á máa ṣẹlẹ̀ níbi ní ààyè tó ń kálukú bá wà.
Tó kálukú bá wà.
Ẹnìkan ò ní dọ́dọ̀ ẹnìkan.
Ẹnì kan ò ní dọ́dọ̀ ẹnìkan.
Mr.
Kíní yìí, òkè ọya la ti máa ń gbọ́ o.
Ajayi. Bẹ́ẹ̀ ni, nígbà kan.
Nígbà kan, ilẹ̀ Haúsá la ti máa ń gbọ́ pé wọ́n kidnap, wọ́n gbéra wọn. Meanwhile, kì tí wọ́n ṣe kidnapping ní kidnapping tìyẹn, ebi ni o, aláàjì. Àbí kó jẹ́ pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ èèyàn kan.
A kí Mr. Ajayi. Mr. Ajayi, ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà.
Pé ẹgbẹ́ pa ẹ̀ kátọ́n ẹ̀ kí ló ti pè àpò àgbàdo wa.
Òǹkálùkù dẹ̀ máa ń wọ̀nà àwọn èèyàn, ẹ má lọ sókè ọya o, wọ́n ń jiyàn gbé lọ́hùn.
Wọ́n jiyàn gbé bẹ́ẹ̀ o.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kìíní yẹn dẹ̀ kárí ilẹ̀ Ìgbò nìkan ní kìíní yẹn ò kò ní ò tí ju bíi 5% lọ.
Wọ́n dẹ̀ kárí.
Tọ́ràn Ìgbò àwọn san lórí ti wọn ẹ̀ pa àwọn ò kọ ohun tí ó ṣẹlẹ̀.
Ẹ tẹ́ mọ̀, àwọn tí wọn táwọn bá tiẹ̀ jíra wọn, àwọn ń jíra àwọn.
No, jíra wọn gbé kọ́, wọ́n tiẹ̀ jíra wọn gbé, bandit ò kọ́ mọ́ lọ́dọ̀ tí wọ́n.
Bandit ò
Torí tó bá jáde, wọ́n máa jáde tí wọ́n, àwọn ò ní compromise pé kí wọ́n sá wọlé.
Rárá.
Ìgbò máa jáde ti ẹnikẹ́ni tó bá fẹ́ dà wọ́n láàmú, àwọn láyà láti gbèjà ara wọn.
Àmọ́ àwa ò láyà. Àwo ò láyà.
Àbòsí ni.
Àwo ò láyà o. Àtúwárẹ́ni tó láyà tó tún jáde. Aláàjì, àwa yìí náà la tún bẹnu àtẹ́lù. Àwa yìí náà la tún bẹnu àtẹ́lù, la tún sọ wípé dírámà ló ń ṣe. Yorùbá, ọjọ́ wo ni ẹnu wa máa kù? Àwọn kan ní à àwọn kan làwọn fi àwọn kan làwọn yànjọba ẹ kìnnì kan kìnnì ó dà àsìkò tẹ́ máa tún dìbò tún ti dé. Àwọn tó sọ pé àwọn kan yẹn náà lẹ́tún máa bá nídìí wípé àti mẹni tó máa wọlé kó bá a dìbò bá a dìbò. Kí ló dé? Àti ẹ̀fẹ́ gbègbèsè kankan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa mú jáde lára ọ̀rọ̀ tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, wọ́n ní Yorùbá, we are so lazy to the extent ni pé a máa ń fẹ́ kéèyàn kú fún wa ni, àwọn ò lè kú fúnra wa. A ní òótọ́ ni, tẹ́ bá lọ wo comment section, gbogbo àwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ẹ jáde, ẹ ṣe gbà, ẹ báyìí ni kẹ́ ṣe ṣe, ẹ jẹ́ ká ṣe báyìí, gbogbo àwọn tẹ máa rí Yorùbá lẹ máa rí tẹ máa sọ pé ẹ ó easy ni wọ́n wá lò wá síwájú, ẹ ò ṣe wá síwájú wa, ó jókòó síbẹ̀, ò ṣe kinní kan. Ẹ̀yin dẹ̀ nìyà ń jẹ, ẹ̀yin dẹ̀ lẹ́ ń kígbe pé yà ń jẹ yín. Àti always àti láìkì wípé kéèyàn kan máa ṣíwájú fún wa, ẹni ẹ̀dẹ̀ ní ẹni ẹ̀dẹ̀ kẹ̀rẹ́, òun ló máa ń fìyà jẹ. Tí olóyè Sunday Igboho bá wo ohun tí Yorùbá ṣe fáwọn, kò tí ẹ kí wọ́n dábàá pé àwọn fẹ́ wọnú igbó yẹn. Tí olóyè Sunday Igboho bá wo ohun tí Yorùbá ṣe fáwọn, kò yẹ kó dábàá wípé àwọn fẹ́ wọnú igbó yẹn. Nígbà tó mú sọ olóyè Sunday Igboho sí Benin, Yorùbá yìí kan náà ló jáde, àṣejọ àṣekò tiẹ̀ lóògùn ẹ̀ kìnnìkan kìnnìkan, igbá kan àwo kan. Àmọ́ wọ́n tún wo ìdàkejì pé no, Yorùbá náà ló tún gbà wọ́n lẹ̀ nínú kínní kínní yóò dẹ̀ lè máa lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè jáde kẹ ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ̀ lè wọ́n ò lè ṣíwájú protest. Àwọn tí wọ́n ń bẹnu àtẹ́lu kínní, wọ́n ò lè ṣíwájú ordinary protest. Àwa rẹni tó jáde, ẹ wá tún máa bẹ ṣé ń tẹ̀ dẹ̀ ń ṣe. Òun mọ̀ sọ pé ká máa lo làákàyè ń gbà mí. Àwọn ẹlòmíì ò ń lo làákàyè wọn. Àwọn ẹlòmíì wọn kì í lo làákàyè wọn rárá. Mákọ̀rọ̀ olóyè Sunday Igboho, iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí, kọ́ jọ nítorí tọ́lọ́wọ́n ọba, kọ́ ṣe délẹ̀, kọ́ má jẹ́ kó sú wọn, kọ́ má jẹ́ kó rẹ̀ wọ́n. Torí tó bá wo ti dúdú fọ̀ wọ́n á wọra dé egun. Àwọn tí wọ́n kọ́ má wo tàwọn tí wọ́n nìkan ṣe, kọ́ ro tàwọn ọmọlọ́mọ tó wà nínú igbó, àwọn tíjà tí wọ́n wò wípé àwọn fẹ́ máa impact, àwọn fẹ́ ní impact. Wọ́n fẹ́ impact nǹkan gidi fáwọn èèyàn, àwọn olùkọ́, káwọn tún má gba ibi iṣẹ́ táwọn yàn láàyò, kọ́ tún má gba bẹ̀ kú, kó má jẹ́ wípé wọ́n máa tún máa regret pé kí ni ẹ̀ṣẹ̀ àwọn, Ṣé ẹ̀ṣẹ̀ tún ni wípé àwọn tún lọ bí iṣẹ́ táwọn gbà ni?
Ọ̀rọ̀ náà. Wọ́n ti gbà, wọ́n fi help àwọn èèyàn ni.
Ẹ̀hún náà ni.
Wọ́n help náà ń ṣe. Àbí Sunday, olóyè Sunday Igboho wọlé sọ.
No, Olóyè Sunday Igboho tiẹ̀ tún kọ́ mò ń sọ àwọn tíṣà.
Ẹ kódà Gómìnà Ṣèyí Mákindé gan tiẹ̀ fi àtẹ̀jíṣẹ́ kan síta, àbí bóyá press release ní kádé pé wọ́n náà rọ àwọn tíṣà pé kán jọ kan padà sẹ́nu iṣẹ́.
Tó tíṣà tó wà nù gbó.
Ìyẹn kò ní dáa tó. Ẹ jẹ́ kán jókòó nílé kí kán ọmọ fi dé.
Ẹ jẹ́ kó jókòó nílé náà títí táwọn yẹn náà máa fi dé.
Ẹ jẹ́ kán ọmọ dé, ẹ jẹ́ kí wọ́n wà nílé kí ẹ mọ ẹ ti ń sọ fún ọ pé ẹ máa gbà wọn mọ́lẹ̀, ẹ máa gbà wọn, ẹ máa gbà wọn, ẹ máa gbà wọn. Ó ti pẹ́ tẹ́ ẹ ti ń sọ. So ẹ jẹ́ kán jókòó wọn kẹ́ ẹ fi ṣe tán.
Tọ́ba wa ṣe tán, wọ́n á wá padà sínú kíláàsì.
Ẹ ìyẹn ni kẹ́ ẹ ṣe, ẹ má dúró de pé.
Alájì, mo kàn yín imagine nǹkan kan, irú principal school yẹn, ṣé ìyá yẹn gan ò ní resign tó bá padà dé báyìí?
Ah, àgàgà àwọn ọmọ kéékèèké, àfi káwọn ẹ̀kọ́ lọ lu bí oṣù mélòó kan lé kó sáà máa sùn, kó máa jẹun.
Ìyá principal àwọn akọ tiẹ̀ kọ́ tẹ̀ sọ pé wọ́n fẹ́ transfer àwọn wá sí kòǹgbé kọ́ máa wọrí kìíní kan, ìyá máa náwọn òṣìṣẹ́.
Ah, ẹ dákun, ṣé ìlú èbó nìkan náà lè gbé ẹ lọ tí wọ́n máa lọ́kàn wọn máa balẹ̀? Ṣé inú Nàìjíríà náà kọ́ lè kó ni?
Ìyá yẹn máa resign ni. Ẹ wo ọkọ wọn bóyá kúnlẹ̀ tí wọ́n ń ké, tí wọ́n ń bẹ Governor Mákindé, tí tọ́lọ̀ bá ṣe léni léni, tí ìyá yẹn bá bọ́ ńbẹ̀, tí wọ́n bá kó ńbẹ̀ tó wọ́n wálé, bàbá yẹn gan máa sọ pé mi ìfẹ́ rí ẹ nídìí iṣẹ́ yẹn mọ́.
Kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní rò pé ó kàn yẹ pọ́nà fún ọ̀nà ọ̀run náà ni.
Ẹ wọ́n á wá ọ̀nà ọ̀run yẹn síbòmí.
Ah, igbó náà lọ́dún tó sí.
Aláàjì, wọ́n á wá ọ̀nà ọ̀run yẹn síbòmí.
Kò tún yìí sí náà.
Tó wá lọ sọ́dọ̀ bandit nìkan ló ẹ wá wọ́run lọ ni.
Kò yìí sí náà.
Ah.
Kò yìí sí náà.
Aláàjì, ẹ̀hẹ̀, kíní yìí mo kàn máa ń jí, mo máa ń rò pé ah, àwọn èèyàn yìí sì wà ń bẹ̀ yẹn o. Ó dẹ̀ ṣó wọn ò ní gbé wọn dúró sójú kan, wọ́n máa gbé wọn rìn káàkiri inú igbó yẹn ni, torí pé wọn ò lè jáde kó inú igbó yẹn gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
Ìròyìn míì gan tiẹ̀ tó jáde tí wọ́n ní àwọn ti fẹ́ helicopter gbé wọn kúrò ń bẹ́ o, pé àwọn bandits wọ́n náà ti fẹ́ helicopter lift àwọn bọ̀tàrí, pé yẹn bí fake news ni. Torí wọ́n ní lára ìgbésẹ̀ tí gómìnà ti gbé ni pé àwọn army ti surround gbogbo igbó yẹn, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà jáde náà ti surround. Àwọn yẹn wà ní igbó, àwọn army wà ń ta, army ò lè wọlé lọ bá wọn, àwọn ò lè kùgìrì bọ́ta. Ọ̀rọ̀ wá dàbí pé ẹni tó sọ pé ebi máa mú nínú ìlú, ebi ọjọ́ máa pa wá náà ni.
Pa wá ni.
Àwọn ọmọ tẹ́ ẹ dè mọ́ bẹ́ẹ̀, ebi ń pa wọ́n. Àwọn náà dẹ̀ mọ́ wá sí gbòòrò wa lọ gba nǹkan tẹ́lẹ̀, àwọn náà ò lè ráyè jáde mọ́.
Wá lọ gba
So ebi jọ ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀ náà ni.
Alájì, má kọ̀ rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kọ́ jọ olóyè Sunday Igboho, ẹ ṣiṣẹ́ yìí láṣẹ pé ẹ má ṣe láàbọ̀, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀yìn, ẹ má wo tàwọn tí wọn ò ní kan ṣe, ẹ má rù rárá, torí àwọn èèyàn wa wọ́n ní wọ́n olóyè Sunday Igboho ń fẹnu já wáyà, àbí àwọn èèyàn tí wọ́n ń fẹnu tí wọ́n wá tírélà, wọ́n lè fẹnu kọ́ stadium, àmọ́ tó bá níṣẹ́ yá, ẹ ní rí anybody o. Ẹnu ní àwọn Yorùbá míì ní wọn ò láyà, wọn ò ní kankan, torí tó bá láyà ni kò yẹ kó dúró de olóyè Sunday Igboho, ó yẹ káwọn náà ti ṣíwájú ni, kọ́dẹ̀ ti wọnú gbó lọ. Àmọ́ mo kàn dúpẹ́ wípé a ti rí gbèsè tí olóyè Sunday Igboho gbé, a dẹ̀ rí ìyàtọ̀ lẹ́nu ìṣẹ́jú bíi ọjọ́ bíi mélòó kan tó jáde. Gbogbo wa la rí changes lẹ́nu few days tí olóyè Sunday Igboho tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n náà fẹ́ wọnú gbó, tó wọnú gbó lọ, tó náà fẹ́ lọ wá ibi táwọn ọmọ yẹn wà.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ sọ. Ẹ jẹ́ ká jọ sọ lápá ọ̀dọ̀ yín.
Ẹ jẹ́ kí àjọsọ láti jẹ́ pé lórí ọ̀rọ̀ wíwọ̀ tí olóyè Sunday Igboho wọ inú igbó lọ, àtàwọn tó sọ pé ẹnu ló fi ń já wáyà, àti ìgbésẹ̀ olóyè, àti bí gómìnà fúnra wọn gan bí wọ́n ṣe declare ọjọ́ 2 pé káwọn èèyàn gbélé wọn látàrí pé tí ó lè padà ṣẹlẹ̀ kò sí ẹni tó mọ̀. Ká sọ̀rọ̀ nípa iná.
Ọjọ́ 2 gan kéré lọ́dọ̀ tèmi. Ó yẹ kó fi ṣe ọjọ́ 7, ọjọ́ 7 ni. Wọn ò fẹ́ rí yàn kankan torí.
Àǹtí Fadékẹ́mi láti UK, a kí yín pé ẹ káàbọ̀. Hello.
Ṣé network mi dán? Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ mà káàbọ̀ sórí ètò Samaja.
A kú ètò náà o, a kú ọ̀rọ̀ yìí o.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ah, ó tójú sú mi o, ó tójú sú mi o.
Kódà ó lágbára.
Ọlọ́run kó ṣàánú wa o.
Ó ní agbára, ó ní agbára.
Ẹ wò ó, kí n tó sọ bí ìhà tó kọ sí mi, ẹ jẹ́ kí lọ́ọ̀lì màmá torí network ọ̀dọ̀ mi yìí ó ń lọ ń bọ̀ ni. Ó dà pé mo gbọ́ pé ẹ sọ pé lọ́ọ̀lì màmá pàdánù ẹnìkan, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kọ́, grandma, mọ́mì wọn, mọ́mì wọn tá a ti ń sọ tẹ́lẹ̀.
Ok.
Mọ́mì wọn ni.
Ah, àfàsìkò yìí kí wọ́n pé kọ́lọ́n bá wa tẹ́ ìyá sáfẹ́fẹ́ rẹ o.
Àmín.
Kí kọ́lọ́n bá wa dúró ti lọ́ọ̀lì màmá o. So àwọn náà, ọjọ́ wọn á dalẹ̀ o, wọn ò ní ronú ààrẹ, wọn ò ní ronú àìsàn o.
Àmín, àmín, àmín. Àmín o.
Ọmọ rere á gbẹ̀yìn àwọn náà.
Àmín.
So àbọ̀ Ọlọ́run dájú lórí wọn o. So mo kí gbogbo lé, mo kí gbogbo QH Radio family, mo kí everybody, àtàwọn ìyá wa àtàwọn bàbá wa gbogbo. Àbọ̀ Ọlọ́run á wà lórí gbogbo. Aláàjì, mo kẹ́yìn náà, mo kí DJ Bamije àtàyè bọ̀bọ̀. Ṣe rí, mo kí àwọn ọmọ ìdílé tí àwọn ọmọ wà nù tán wà nù gbó. Àfikọ́ náà Olódùmarè kó jọ́nà ńláńlá ẹ̀, kó lu agbára ẹ̀ láti tó àwọn ọmọ kéékèèké ilẹ̀ àtàwọn olùkọ́ àti gbogbo wọn, torí ọmọ 2-3 years, ah, nǹkan burúkú ni o, nǹkan burúkú ni o. Ṣe rí, ẹni tèmi máa di ẹ̀bi ọ̀rọ̀ ilé lórí, the genesis of this matter is the government. Federal government ti fail woefully, because ìjọba tó bá ti kùnà láti protect life and property àwọn tó ń ṣèjọba lé lórí, ìjọba yẹn ti kùnà. Tó bá yẹ pé ibi tó fi ti ń ṣiṣẹ́ ni, by now ó yẹ kí wọ́n ti impeach irú government bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n ti impeach irú governor, president bẹ́ẹ̀ yẹn, because wọ́n kí ni nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn gangan? Kí ni kókó nǹkan tó ń ṣe ńgbà tí àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn every day? Òfin ìlú yìí, ọ́fíìsì bì kan ju bì kan lọ, kò ṣiṣẹ́ lórí àwọn kan, ó ṣiṣẹ́ lórí àwọn kan. Báwo ló ṣe gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nílùú tó lófin? Nígbà tí Haúsá máa di ọbẹ̀ mára, ọlọ́pàá rí wọn ní mú. Fúlàní á di ìdàmẹ́gbẹ́, ọlọ́pàá rí wọn ní mú. Ṣùgbọ́n tí elédè míì, àwọn Yorùbá àtàwọn míì bá mú nǹkan kan sára, tó bá rí wọn, wọ́n arrest wọn, wọ́n á rojọ́ mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n ní àmọ́ ọba ni wọ́n, wọ́n ń jalè, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n á mú arrest wọn, wọ́n á mú wọn lọ sí cell, wọ́n á gbé wọn lọ court. Kí ló dé tó fi rí báyìí? Ah, ṣe rí, ìjọba wa yìí ni ò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe o, because àwọn ìjọba wa yìí mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is very obvious. Mo wo interview Gumi kan lórí amóhùnmáwòrán kan, ó sọ categorically, ó ní each time tóun bá ń lọ sínú igbó láti lọ rí àwọn ẹ̀yà wọn yìí, ó ní security máa ń tẹ̀lé òun lọ, pé federal government máa ń fún òun ní sójà àtọlọ́pàá. Ó lọ́jọ́ kan tóun lọ, ó láwọn sójà àtọlọ́pàá tẹ̀lé òun. Ó nígbà tóun débẹ̀, wọ́n fáwọn ní seat wọn, òun sọ pé kí olórí wọn àbí gbákejì ẹ̀ pé kó wá jókòó sẹ́gbẹ́ òun. Ìyẹn kọ́kọ́ sọ pé òun ò jókòó, ó ṣàpàṣọ ìdí ẹ̀, ìyẹn gbàgà, ó jókòó. Ó wá lóun wá gbé wọ́n gbé máìkì sẹ́nu, lóun wá ń béèrè lọ́wọ́ wọn kí ni nǹkan tó wọ́n fẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi ń hùwà tó ń wù yẹn. Ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn ológun dẹ̀ wà bẹ́ẹ̀, ọlọ́pàá wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rí àwọn people face to face, ẹ kò sí nǹkan kan tí wọ́n ṣe. Ẹ dẹ̀ ń fi ẹ̀mí ará ìlú, ẹ fi ń ta kite. Ẹ ti ẹ ṣó ẹ wà remorseful pé ẹ̀mí àwọn èèyàn lẹ́ ló ń sọnù lábẹ́ ìṣèjọba yín. 27 lẹ́ ń sáré kiri, lẹ́ ń rán mẹ́nu. Ìgbé ayé àwọn èèyàn tẹ́ ìṣèjọba lé lórí kò kàn yín, kò dùn yín, kò in fact kò túnú kankan lára yín. Ẹ jọ, irú ìjọba wo leléyìí?
House of Assembly náà wọn help issue on your mandate we shall stand làwọn náà ń kọ́ kiri. Ṣe rí àkọ́ńplẹ̀mù àwọn sójà yìí ni o. A ò dá sójà lẹ̀ láti máa ṣe iṣẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá ló máa ń pẹ̀tù sáwọ̀ náà máa ń ṣe kínní. A dá sójà láti ṣerú nǹkan bẹ́ẹ̀. A dá sójà láti ja ogun ni. Tó bá yẹ pé federal government fẹ́ ṣe dáadáa ni, ó yẹ kí wọ́n tú àwọn sójà ilẹ̀ kí wọ́n ṣe iṣẹ́ tá a create wọn fún gangan. Tó bá yẹ pé wọ́n fi wọ́n lẹ̀kan ṣiṣẹ́ tá a create wọn fún ni, by now bandits àti Boko Haram á ti dohun gbàgbé nílùú yìí. Torí wọn ò declare ẹ̀ bí war, wọn ò tú wọ́n lẹ̀ pé kí wọ́n jàjà yẹn bí war. Ẹ wo ẹ̀mí àwọn sójà tó ń ṣòfò náà.
Òun náà làwọn yẹn fi ní bóyá ìjọba mọ̀ nípa ẹ̀.
Nígbà tí wọ́n ti bóyá kọ́ ìjọba mọ̀ nípa ẹ̀ seriously ni. Nígbà tí Buhari wà lórí ní kínní, ṣé bí kò tẹ̀ tó de kó jẹ presidency, ṣé bó sọ kò yọ sọ náà? Nígbà tí ò wọlé tí Jonathan ti tí yé Jonathan win election, ó sọ wípé òun máa make a country ungovernable fún Jonathan. Kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n ṣe fún DSS ò gbé wọn arrest ẹ̀ for that statement. Ṣé bí the same Buhari ló kó àwọn Fúlàní wọnú ìlú yìí in the name of election under his stewardship? Ẹ mọ báwọn Fúlàní ṣe rìn tán yan tí wọ́n ń pa àwọn èèyàn tí Buhari orí gangan ṣe sí for good 8 years. Ok, kátà wa lọ sọ́dọ̀ Sunday Igboho. Ṣe rí àmì òun bí kábíyèsí tó ṣépè fún àwọn Yorùbá yìí kò yé mi tó sọ wípé ẹnu ò ní kò títí láéláé, ọ̀tẹ̀lẹ́ máa fi ṣera wa. Ẹ jọ, ṣé ó rọrùn kéèyàn wọnú igbó? Igbó tá à ń sọ yìí kì í ṣe gbó ẹ̀yìnkùlé o, kì í ṣe gbó ẹ̀yìnkùlé ilé wa tá a máa roko, tá a máa dún pákí, tá a máa gbẹ̀gẹ́ o. Igbó kìjìkìjì là ń sọ̀rọ̀ nípa èyí o. Nǹkan láyà tó dìde tó kó àwọn ẹmẹ̀wà ẹ̀sòdì tí wọ́n wọ inú igbó kìjìkìjì tó yẹ pé àwọn tó ń wá lọ wọ́n máa rí wọn kedere báyìí, torí àwọn yẹn ti pẹ́ inú igbó, wọ́n ti mọ igbó tẹ́rìtìrì bẹ̀. Ṣé mọ̀ pé inú ewu lẹ̀mí àwọn Sunday Igboho àtẹ̀wọ́ wà? Nígbà tí orí kan bá ní agbára láti gbé drone lọ sínú igbó, ẹjọ́ federal government á wá gbé agbára wọ̀ tó yẹ pé àwọn ni wọ́n ṣàkóso gbogbo owó tá a ní lórílẹ̀‐èdè yìí, tí wọn ò lè provide ohun ìjà fáwọn tí wọ́n á train láti jà, tó fi jẹ́ pé orí kan ṣoṣo ló ń gbé drone lọ sínú igbó láti máa lò ó láti wo location bí táwọn tá à ń sọ yìí wà. Àtúwà ń bẹnu àtẹ́lu èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan tí ọ̀rọ̀ wa kàn nìyẹn? Àwa kẹ̀dẹ̀rẹ́ àwa ní comfort zone nínú ilé wa, ẹnìkan láyàláyà ó wọnú gbó lọ láti rescue àwọn èèyàn lẹ́ra bíi tiẹ̀, àwa wà lé à ń bẹnu àtẹ́lu èèyàn bẹ́ẹ̀. Ẹjọ́, ọjọ́ wo ni ìran ẹnu ìran Yorùbá fẹ́ kò lé ayé yìí ná? Ọjọ́ wo la fẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀ tá a máa fi lọ síwájú lórílẹ̀ ayé tá a bára wa yìí ná ní Yorùbá yìí? Ẹni tá a fi jẹ ààrẹ ọ̀nà, ẹ mọ ipò tí wọ́n ń pè ní ààrẹ ọ̀nà láyé ọjọ́ òní, ipò agbára ni. Èèyàn yẹpẹrẹ ń jẹ ààrẹ. Ẹ jọ, kí ni nǹkan tí ààrẹ ọ̀nà kakanfò kí la gbọ́? Agbára wa bọ́ nítorí pé a lójú àwa coward wọn làwọn people yóò ṣe kà wá kún. Wọn ṣe rí ìlú tó easy láti govern ju gbogbo ayé yìí, Nàìjíríà ni. Àwa lámọ̀ òyìnbó sọ jù, bàbá ti blow grammar tàbí ibẹ̀ ló parí sí, kò sí action, kò sí anything. Tàbádẹ́wà rẹni tó fẹ́ gbégbèsè, àtún máa discourage ẹ̀.
A máa discourage you.
A máa sọ̀rọ̀ tí ò bá kú gbé, a máa sọ sínú èèyàn bẹ́ẹ̀. Ẹ́ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Jọ tó lọ, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹnì kan ló dẹ̀ mọ̀ àwọn ìdílé tọ́rọ̀ yìí kàn tí wọ́n ti pàdánù ọkọ, tó ti pàdánù ìyàwó, táwọn ọmọ kéékèèké wà núgbó, àwọn ni wọ́n mọ bó ibi tí ọ̀rọ̀ yẹn kù sí lára wọn. Makànmakàn dẹ́ lóye ń kàn. Tá a bá panu pọ̀, kájọ ṣe kájọ jàjà ilé ẹ̀kan ṣo, ta ló mẹ́ni tó máa kàn lọ́la? Ta ló mẹ́ni tó máa kàn lọ́la? Ẹ àtẹnujẹ tó ń pa wá kú lọ yìí pẹ̀lú ẹ̀ náà ní ìsìnbílù ṣíṣe rí yìí, Ẹjọ́ election, mo sọ fún yín Aláàjì, nígbà tó ń bá fún wọn kóńgò rẹsì kan àti 2,000, 3,000, 3,000, tó yẹ kó jọ wọn lójú ju nǹkan mi lọ, àwọn tó máa kú má mọ̀nà ọ̀run lọ láwọn èèyàn wa gbogbo ẹ̀ tó sì rí wọn tó sì máa tún tó máa kọrin ìranù kan fáwọn olóṣèlú yìí, láwọn olóṣèlú tó yẹ ká máa lọ palẹ̀ yọ kọ̀ọ̀kan mọ́lé wọn. It's so painful, honestly, it's so painful. Mi ò ká bá ní ká máa sọ̀rọ̀ yìí láti ní dọ̀là ní sọ́tàn. Torí àwọn people yóò nífẹ̀ẹ́ wa lọ́kàn gẹ́gẹ́ bí díjọba mi jẹ́ sọ. Business for it ni wọ́n fọ̀rọ̀ ìjọba ìlú yìí ṣe business. They are not there to govern. Nígbà tí security tá a gbàgbára wọ̀, tá a gbóhùn ìjà wọ̀, tí wọ́n máa rí Boko Haram tó máa bẹ́rí, tí wọ́n tún máa clear ọ̀nà. Ṣé àmọ̀ pé àwọn olórí wa yìí gbogbo wọn ni wọ́n ní farm? Ṣé àmọ̀ pé àwọn olórí wa gbogbo wọn ni wọ́n ní màlúù? Àwọn ni wọ́n employ àwọn Fúlàní tó máa mójútó àwọn màlúù yìí. Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣe òfin tó máa against the business wọn? Kò sí tí ò ní farm nu wọn. Abdulsalam ó ní farm màlúù, Buhari ó ní farm màlúù, àwọn Yorùbá wa yìí náà wọ́n ní farm tó yẹ pé àwọn Fúlàní ló ń bá wọn mójútó àwọn màlúù wọn. Ó mọ ibi sọ pé gọ́ọ̀mẹ̀ntì wa mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ṣe ń pa wá yìí, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa ẹ̀. Àtàwọn tí wọ́n fi defence tí wọ́n fi ń gba owó, tí ṣebí tí ìlú bá fara rọ, gọ́ọ̀mẹ̀ntì ò ní ya owó sí ẹ̀ka defence. Tí ìlú bá fara rọ náà máa sọ pé àwọn fẹ́ ra gbá, àwọn fẹ́ ra wo, tó máa ya owó sí ẹ̀ka defence, táwọn tó máa kó jẹ́ máa kó jẹ. The only solution to this problem ni ká sọmọ encourage, ká bẹ̀rẹ̀ sí nípa àwọn people by revolution. If not, a máa sọ the same thing ni, the same thing náà ló sì máa wáyé. Bàbá ṣetán, ọmọ yà bọ́ síbẹ̀, ọmọ náà àdàgbàdàgbà ṣetán, ọmọ tó ń bá bí a bọ́ síbẹ̀. Wọ́n rotate ẹ̀ ni, wọ́n mean business láti tún ìlú ṣe. Life wọ rẹ̀ jọ wọ́n lójú. Gọ́ọ̀mẹ̀ntì tó bá ti kùnà láti protect life and property àwọn tó ṣe ìbálẹ̀ lórí, irú gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀, ó yẹ kó impeach ẹ̀ dànù ni. Kò sí kankan tó yẹ kó tó ń ṣe lọ́fíìsì yẹn. Ẹ wò Aláàjì, ẹ jẹ́ kí n fààyè lẹ̀ fáwọn míì. Ìyá tó kọ́ sẹ́mi tí mo rí sí nìyẹn. Ẹ jẹ́ ká pa ọ̀pọ̀ ká support Sunday Igboho. Iṣẹ́ takuntakun ni Sunday Igboho ń ṣe. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣe.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, dúpẹ́.
Ọ̀rọ̀ ní Samaja sọ yẹn.
Ọ̀rọ̀ lọ́sọ.
Ọ̀rọ̀ ní Samaja ti sọ yẹn because.
Wọ́n sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n ní tí a bá ní chance ká máa pa àwọn Fúlàní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìjọba yìí náà lọ tún máa jáde lọ́mọ náà pa àwọn èèyàn ń pààyàn?
Àwọn náà ni.
Wọ́n lè ní wọ́n máa charge àwọn èèyàn tó kan tó bá ti ṣe kinní kan tó pa àwọn Fúlàní yìí. Wọ́n lè ní wọ́n lè máa charge wọn. But àwọn ìjọba yìí náà ní wọ́n ò rí àwọn Fúlàní kọ́ arrest wọn. Same ọlọ́pàá yìí náà tá a rí tó ń bẹ́rí fáwọn Fúlàní tó ń ṣe gbogbo ẹ̀ yìí la máa rí tó máa arrest èèyàn for murder case. Àwọn original murderer dẹ̀ ń kọjá, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àwọn èèyàn tó yẹ kí ẹ pé bọ́ ṣe ń bọ̀ yẹn ló yẹ kẹ́ ti open fire, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ. Ká gbọ́n pẹ́ ti pa bí ogún bí ọgbọ̀n. Ká gbọ́n pẹ́ ti pa bí ogún bí ọgbọ̀n. Irọ́ ni, ẹ̀wọ̀n rí kankan ṣe sí.
Aago 5 ti kọjá lápá ọ̀dọ̀ wa ń bí. Mọ̀ pé aago tó bá wà lọ́dún kálukú ó ṣá máa kọjá bíi after after ló máa jẹ́. Ẹ jẹ́ kí á dá dúró báyìí ná, ká lè lọ prepare fún abala ẹlẹ́ẹ̀kejì. Abala àkọ́kọ́ tó gbogbo ẹ̀yin tí ẹ bá ráyè wọlé abala àkọ́kọ́, nígbà tá a bá padà dé, ẹ lè sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ní abala àkọ́kọ́ yìí, kẹ́ ẹ sọ papọ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì náà. Ẹ lè kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ lágbára Ọlọ́run, ọjọ́ òní tiwa, ọ̀rọ̀ ìlú yẹn ò dọwọ́ Ọlọ́run. So gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ ńsìn tí ẹ ráàyè sọ, ẹ lè papọ̀ tó bá di lábala ẹlẹ́ẹ̀kejì. Tó díje bá bí ẹ dágbére.
À ń lọ, a ò ní pẹ́ padà dé. Balógun Babájídé lórúkọ tèmi tí ó gbọ́n mọ̀ sí DJ Babji. For now, ó dìgbà kan náà.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, ká
Ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.